Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Mo ṣe salamu alaikum sí gbogbo ẹ̀yin màmá màmá, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ògidì ọmọ kan ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀yin tí ẹ ní etí tẹ̀dẹ̀ fi ń gbọ́ràn, ẹ̀yin tẹ́ ní bá wọn jì sọ́fì ayé láyé yín, mo kí yín o. Ah, ó lágbára. Wọ́n ní orí ọ̀kẹ́rẹ́ koko láwo bàbá wí fọ́mọ ẹni kó gbọ́. Orí ọ̀kẹ́rẹ́ koko láwo bàbá wí fọ́mọ ẹni kó gbà. Ó tán bí ó tán báyìí, ẹ̀yin ọmọ Yorùbá tata, ẹ̀yin ojúlówó ọmọ kan. Mo máa bá gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ nígbà tá a sọ wípé kẹ́ dẹ̀yìn lẹ́yìn Dúpẹ́ Onítìrí, tẹ́ dẹ̀yìn, tẹ́ sọ wípé ẹ̀yin warrior wù, ẹ̀yin warrior ha, tí ẹ jẹ́ kí ohun tí ẹ fẹ́ jẹ kó ba ohun tó yẹ kẹ́ jẹ́ láyé yín jẹ́, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ wá jì sófin ayé lẹ́yìn Dúpẹ́ Onítìrí, mo ṣe ẹ̀yin náà ní pẹ̀lẹ́, nítorí pé kí ni, èèyàn ẹlẹ́ran ara lèmi náà. Bó tilẹ̀ jẹ́ pé a bá yín sọ ẹlẹ́gbọ́, ṣùgbọ́n àwa ní tìtorí ẹ̀ wọ́n lọ́mọ ẹni ò ní burú títí títí tó tó ṣe bí òwe ẹ̀yin àgbààgbà, rẹ́rẹ́ ti rún, mẹ́wàá ti ṣẹlẹ̀. Wọ́n ní ọmọ burúkú kò ṣì kò yá ọ̀gẹ̀dẹ̀ dúdú, kò yá bùṣọ́, ọmọ burúkú kò yá lù pa, ọmọ burúkú kò ṣe kí ni, kò yá lù pa. Àwa nítorí pé ọmọ burúkú ká lè fẹ́kùn pàjẹ́, àní tìtorí wípé ẹ gbọ́ràn ká wá fi yín sílẹ̀ kẹ́ jì sọ́fìn ayé. Ẹ̀yin tẹ́ ti wá jì sí báyìí lọ́wọ́ Dúpẹ́, Olódùmarè á kó yín yọ, nítorí èèyàn ẹlẹ́ran ara bíi titi yín òun lèmi náà. Gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ẹ̀yin tẹ́ dúró tán lórí òtítọ́, tí ẹ bá sọ fún yín wípé iná ń jó lórí omi, ẹ pé lọ kéré kó irú ẹ̀ wá. Iná ti jó ní agboolé àwọn tó tẹ̀lé Dúpẹ́ Onítìrí. Òfò ti ṣe wọ́n, àdánù ti dé bá wọn, ìdààmú wọlé kanlẹ̀, ó bá wọn lálejò burúkú. Wọ́n gbàlejò ẹkún kíkorò, wọ́n gbàlejò ẹkún ìbànújẹ́, wọ́n gbàlejò ẹkún àsùndá láti pàṣẹ àìgbọ́ràn, ojú kòkòrò. Ẹni tó ti torí ipò tẹ̀lé Dúpẹ́, ti torí ẹ̀ tẹ̀lé gbogbo ẹni Dúpẹ́ ti sọ síta. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ jẹ̀yà lọ́jà, ẹ̀yin tẹ́ fẹ́ jẹ woman leader, ẹ̀yin tẹ́ fẹ́ jẹ governor, ẹ̀yin tẹ́ fẹ́ jẹ senator, tẹ́ fẹ́ jẹ chairman lórí irọ́, ẹ̀yin governor ojú oorun, senator ojú àlá, ìyálọ́jà orí omi, ìyálọ́jà orí omi, ó mà ṣe o, ó ṣe. Ẹ̀yin èèyàn, Dúpẹ́ ti bọ́ta, ó sọ̀kò sáwọn tiẹ̀, ṣùgbọ́n wá ṣe ní láàánú wípé gbogbo àwọn tí wọ́n kó lẹ́yìn Dúpẹ́, Dúpẹ́ takú pé wọ́n gbọ́dọ̀ gba lọ́ọ̀yà fún wọn. Dúpẹ́ dẹ̀ fẹ́ jẹ́ kí àwọn ìdílé àwọn èèyàn kó kún sínú ẹkún. Ó fẹ́ sọ àwọn ìdílé sínú ìbànújẹ́ ayérayé. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa kọ́ ẹ̀kọ́, ẹ jẹ́ ká máa gbọ́ràn. Tá a bá ti ń sọ̀kan, ẹ jẹ́ ká máa gbọ́. Náà wọ́n ti wá ṣẹlẹ̀ báyìí bí eré bí àwàdà, ó kù díẹ̀ ó máa pé ọdún kan tí wọ́n ti kó àwọn tó lọ sí secretariat. Dúpẹ́ Onítìrí, à ń sọ fún yín pé ẹni òfò ni, ẹ̀kọ́ ẹ̀ gbọ́. À ń sọ fún yín pé ẹni àdánù ní Dúpẹ́, ẹ̀kọ́ ẹ̀ gbọ́. Dúpẹ́ Onítìrí wá jókòó lórí wípé wọn ò gbọdọ̀ gba lọ́ọ̀yà fún wọn débi tó máa fi wọ́n sílẹ̀. Kẹ máa wọ ẹnu lẹ̀, kẹ wọ ẹnu ọkọ́. Dúpẹ́ ní wọn ò gbọdọ̀ gba lọ́ọ̀yà fún wọn. Ẹ máa gbọ́ láti ẹnu ẹ̀ báyìí. Àwọn ẹni ẹlẹ́ni dẹ̀ ti wà ń bẹ̀ sí yìí, ó kù fẹ́ẹ́rẹ́fẹ́, ó máa pé ọdún kan. Ó kù díẹ̀ ṣéṣe báyìí, ó máa pé ọdún kan táwọn ẹni ẹlẹ́ni ti wà nínú àhámọ́ ìjọba Location 9 láti pàṣẹ iṣẹ́ ikú tí Dúpẹ́ Onítìrí rán wọn. Ẹyẹ yọ, ẹ wá gbọ́ wérewère kélé yìí kó wá máa jẹ́ ẹ̀kọ́ fún ẹ̀yin olójú kòkòrò. A máa ṣe ní ṣókí nítorí àwọn ọmọlẹ́yìn ẹ̀ náà ti wá bọ́ síta báyìí sí. Dúpẹ́, tó bá ti bí ẹ dá ìdá ahun ní parun, bọ́ síta. Tí wọ́n bá nípa ẹ́, àwọn ọmọlẹ́yìn ẹ̀ náà ló máa ṣekú pa ẹ́. Ò gbọ́ ni wọ́n làwọn ń wá ẹ. Àwọn ọmọlẹ́yìn Dúpẹ́ ti yarí o. Ẹ̀yẹ èèyàn, ẹja Dúpẹ́ títí wá.
Ẹ jẹ́ àṣẹ kí ni mo pè é? Ẹ jẹ́ àdúpẹ́ títí wa. Wọ́n yarí, wọ́n ní táwọn bá rí Dúpẹ́, àwọn máa pa ni. Gbogbo àwọn tó tẹ̀lé tán láwọn warrior wù warrior àtọ́ ní Sunday Igboho ò mọ́ ṣe tán, ní bàbá Akíntóyè ti fi falẹ̀ jù, bàbá Akíntóyè ti kó àwọn láti 2020 wọ 2022, 2 years àbí 3 years mà nìyẹn. Àbí gbà wo gan ni bàbá ṣe kí ni bàbá wa ní Yorùbá Nation struggle ló bẹ̀rẹ̀ sí ní milẹ̀ títí kì í ṣe 2020 ni? Ó dẹ̀ di 2022, Dúpẹ́ Onítìrí sọ wípé òun ni mẹ̀sáyà yín. Ẹni bàbá ti fi falẹ̀ jù. Ẹ wo 2020 sí 2022, kò pé 3 years. Àtìgbà tí Dúpẹ́ ti dé ló ti bẹ̀rẹ̀ sí ní fa ṣé wọn bàbá yẹn sẹ́yìn díẹ̀ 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 díẹ̀. Tó bá ní kó ṣe ní, á ní à bẹ́ẹ̀ kọ́ ló ṣe ń ṣe ayé, á ní bẹ́ẹ̀ kọ́, wọ́n á tún gbọ́ sí lẹ́nu, wọ́n á tún tẹ̀lé. Tó bá tún ní báyìí ni, á tún ní rọ́ petition ló kàn, kíní kan ló kàn, báyìí la máa ṣe, kíní kan èrò wájà pẹ́pẹ́yẹ pọnmọ aláǹgbàgbà lẹ́yìn ẹ̀, á sọ pé bẹ́ẹ̀ kọ́, títí títí tó fi dènà iṣẹ́ ọwọ́ bàbá yẹn ní 2022, tẹ̀yìn kan fi tẹ̀lé wípé àwọn bàbá ti fi falẹ̀ jù. Dúpẹ́ Onítìrí yín tí ò wá fi falẹ̀ láti 2022 tẹ́ ti gba òmìnira nation. Ẹ wò ó, 2025 ló ti ń lọ yìí o. Àwọn ọmọ ọlọ́mọ wà nínú ìgbèkùn, wọ́n wà nínú àhámọ́, wọ́n wà nínú ìyà. Dúpẹ́ tún wá ní ó ní God, mi ò rí irú ẹ̀rí ní ayé ti tèmi. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, kéèyàn dẹ̀ gbójú gbóyà kó dẹ̀ máa sọ fún wọn wípé wọn ò gbọ́dọ̀ gba lọ́ọ̀yà fáwọn tó wà ń bẹ̀. Orílẹ̀-èdè tó ló gbà tó ò tí ì rí ṣe, tó ò tí ì rí control, orílẹ̀-èdè tó ló gbà tá à tí ì rí kókó àṣeyọrí kankan tó ṣe, kó dẹ̀ máa sọ fún àwọn tó dìde láti fẹ́ lọ gba àwọn ẹni ẹlẹ́ni sílẹ̀ nínú ìgbèkùn, pàápàá jùlọ ọmọbìnrin tó ṣẹ̀ṣẹ̀ parí iléèwé ẹ̀ tí ìyá àti bàbá jìyà wọn níléèwé, tọmọ ọlọ́mọ ṣe tó yẹ kó ti bẹ̀rẹ̀ iṣẹ́, bí ó ṣègùn tó kókó bọ̀ ₦10, ₦5, kó ti máa fún ìyá àti bàbá ẹ̀, kó ti máa jẹun ọmọ, tí Dúpẹ́ dẹ̀ ṣe eléṣù pẹ̀lú àwọn tó tẹ̀lé tó láwọn ti gba orílẹ̀-èdè, kó wá ṣe air force orílẹ̀-èdè Yorùbá Nation òmìnira 2022, kó má ṣe ti Nàìjíríà. Ọmọ ọlọ́mọ wà nínú ìgbèkùn, àwọn èèyàn dẹ̀ dìde. Lára wọn náà ni wọ́n dìde o, nígbà tó ti rẹ́nu ilẹ̀, tó ti rẹ́nu ọkọ́, tó ti rí wípé 24 hours ìjọ kìíní àná tó lòun fún Ṣèyí Mákindé lórí irọ́ ni táwa dẹ̀ sọ fún yín tẹ́lẹ́nu wa ń ràn. Dúpẹ́ tó wá takú wípé wọn à ẹ̀yin ìyá yìí bàbá ó pàkàṣọ. Ẹ jẹ́ ká mú because ogun ẹ wọ́n lẹ́nu. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu Dúpẹ́, ká wá gbọ́ nǹkan tí àwọn ọmọ Dúpẹ́ Onítìrì tí wọ́n wá fi dá Dúpẹ́ lóhùn. Àní gbogbo yín lè máa jẹ breakfast, everybody go chop breakfast. Ó máa kọ gbogbo ẹ̀yin tí ẹ dìde tẹ support Dúpẹ́ táwọn ọmọ ọlọ́mọ náà fi wọnú ìgbèkùn. Gbogbo yín lè máa jẹ breakfast yíkáyíká. Ṣebí ìyá lọ́jà lẹ jà fún, ẹ jà fún ìyá lọ́jà. Lady K, calm down, má ti bẹ̀, má ti bẹ̀, má ti sọ̀rọ̀ jù. Ẹ má ti gẹ̀ sọ̀rọ̀. Ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu Dúpẹ́ Onítìrí, ká wá gbọ́ táwọn ọmọ ẹ̀, ká wá gbọ́ gbogbo wérewère ọ̀rọ̀ táwọn ọmọ Dúpẹ́ tí wọ́n kó sílẹ̀. Ẹ wá fi etí yín gbọ́, ẹ̀yin yẹ́yìn bàbá, ká fi kẹ́kọ̀ọ́. This is a big lesson. Ó yá.
Mo fẹ́ sọ̀rọ̀ àwọn warriors tó mú ó wà ní Ìbàdàn tí Mákindé mú dání, tí ó mọ̀ pé wàhálà ní fóun.
À ń gbọ́. Ẹ má gbọ́.
Mo fẹ́ sọ̀rọ̀ wọn fún àwọn IYP ọ̀dẹ̀ àwà. Bí mo ṣe sọ, mi ò mọ̀ pa much nípa nǹkan tó bá jẹ́rìí abẹ́ yẹn, mi ò mọ̀ pa ẹ̀.
Ṣé gbọ́?
Because ojú tèmi wọ ọ̀nà tí kíláàsì tèmi ń gbé gba ọ̀tọ̀ ni.
Ṣé gbọ́ ṣẹ́?
Èmi dẹ̀ mọ̀ pé kò nítumọ̀. Gbà tí mo ti rí pé eléyìí ọ̀tọ̀, ìyẹn ọ̀tọ̀, eléyìí oníwọ̀rọ̀, ìyẹn oníwọ̀rọ̀, eléyìí ẹgbẹ́ kan, ẹgbẹ́ kan, tí mo pé rọ́ ni idán ni.
Ṣé gbọ́ ṣẹ́? Dúpẹ́ declare pé òun kọ́ lòun rán wọn níṣẹ́ nìyẹn o. Ó lóun fẹ́ sọ̀rọ̀ nípa àwọn warrior because kì í ṣe nǹkan tó kan òun, òun ò mọ anything. Ṣe ríṣẹ́ báyìí? Ẹ̀yin tẹ gbọ́ràn, tẹ tẹ̀lé Sunday Igboho, tẹ gbọ́ràn sí àwa tá a pariwo wípé fake ní Dúpẹ́, mo kí yín kú oríire. Dúpẹ́ ní kò kan òun, òun ò mọ̀ nípa ẹ̀, òun ò mọ̀ kankan nípa nǹkan tó lọ ṣe. Ṣe rí pé ó ti yẹ lé gbogbo yín lórí? Ó lóun ò mọ̀ àwọn warrior. Ẹ bá wa ṣí ètò, àwọn warrior ti ṣòfò dànù. Ó lóun ò mọ̀ wọn, òun ò mọ̀ kankan nípa ẹ̀, ṣùgbọ́n òun máa sọ̀rọ̀ nípa ẹ̀ torí ọ̀nà tó gbà ó ti yàtọ̀ sí ti tòun. Ọ̀nà wo ni wọ́n gbà tó yàtọ̀ sí ọ̀nà Dúpẹ́ Onítìrí? Ẹ̀yin abiyamọ ayé, ọ̀nà wo ni àwọn tó lọ sí secretariat gbà tó yàtọ̀ sí ọ̀nà tí Dúpẹ́ Onítìrí ní kó gbà?
Nísìn, Dúpẹ́ ò tún lo blueprint mọ́, ẹ̀ tún gbọ́ master print tí Dúpẹ́ tún ṣẹ̀ṣẹ̀ gbé wá. Ẹ̀yin tó kù lẹ́yìn ẹ̀, àánú yín ṣe mí, tí yín máa worst ju tàwọn tí ṣáájú lọ. Ó máa worst. Ẹ bá wa fọ́ ètò yìí káàkiri káwọn èèyàn tún gbọ́, nítorí ẹ̀ mọ ẹbí títí yín náà tó ń tẹ̀lé Dúpẹ́ o, tọ́ lọ́ fi owó tàn, tọ́ lọ́ fi flyer rọ́ tàn nílùú Nàìjíríà, especially èyí tẹ̀wá diaspora. Ẹ̀ mọ àwọn ọmọlẹ́yìn yín tó tẹ̀lé Dúpẹ́ o, underground o, kẹ́ tètè máa já wọn sí. Dúpẹ́ lọ́nà tọ́tọ̀ yàtọ̀ sọ́nà tó ń tọ̀. Ìwọ kọ́ ló gbé adelé wọlé, ìwọ kọ́ ló ní kó wá pàdé ẹ nìbàdàn, ìwọ kọ́ ló sọ wípé secretariat lẹ fẹ́ lò táwọn ẹni ẹlẹ́ni dẹ̀ gbéra tó gba secretariat lọ. Ìwọ kọ́ ló gba owó lọ́dọ̀ ìjìnlẹ̀ tẹ́lẹ̀ nídìí $1 million tẹ́ fẹ́ fi ra irinṣẹ́, tẹ́ dẹ̀ ra irinṣẹ́, tẹ́ ránṣọ, tẹ́ kó sáwọn ọmọ ọlọ́mọ lọ́rùn, táwọn ọmọ ọlọ́mọ dẹ̀ lọ síbẹ̀, tí wọ́n wá sọ sí wípé ọ̀nà tó ń gbà ó yàtọ̀ sí titi ẹ. Ẹni tí tó bá ti ní ṣe pẹ̀lú warrior who, warrior this, warrior that, ìwọ ò mọ̀ kankan pa ẹ̀, ó yàtọ̀ sí nǹkan tí wọ́n ṣe. Ṣé ti ríṣẹ́? Ṣé ti rí apanimáyọ̀dà obìnrin? Ṣé ti rí ikú bọ́mọ rí ọmọ òfura obìnrin? Ó yá.
Kò ń ṣe nǹkan tó ń jẹ́
Ẹ máa gbọ́ lọ, ara analyse ẹ̀ once. Ẹ mọ̀ pọ̀ rẹ̀ máa ń gùn, but kò pọ̀ púpọ̀.
Tẹ́lẹ̀.
Ẹ jẹ́ àmá gbọ́.
So Ọlọ́run dẹ̀ fi yé mi, Ọlọ́run train mi gbà yẹn ni.
Ṣé ń gbọ́? Ọlọ́run ló train ẹ̀.
Àwọn kan tó fi mọ̀ mi, tó fi yé mi, bàbá ńlá kú, bàbá ńlá kú ẹnikẹ́ni nínú wọn, kò sẹ́ni tó mọ̀.
Ṣé ti gbọ́ báyìí?
Mi ì dẹ̀ ń ṣe ẹni tó ń pariwo, tó ń sọ̀rọ̀ síta. Tó bá tọ́ mi, mi ò ní dọ́dọ̀ ẹ̀. Màá máa wọ ẹ ni. Mo lè ní 1 million information pa ẹ̀.
Ṣé ń gbọ́?
Mi ò ní sọ fún ẹ̀dá alààyè kan. Ó máa tọ́ mi ní kí n tó ta sí ẹ.
Kí ni?
Ìgbà táwọn bá tọ́ mi ń sìn, ṣé mi ò ta sí wọn? Àti ilẹ̀ ṣe máa ń sọ ní gbogbo ìgbà pé ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Ẹ̀hẹ́n. Mọ̀gbà tán ta sí mi, tán wá sẹ́kọ̀ọ́, tán sọ rádaràda ọ̀rọ̀ játijáti. Ẹ̀hẹ́n. Ibẹ̀ ni a ti bẹ̀rẹ̀. Ló bá tán. Wọ́n dẹ̀ tún jábọ́ ní ọ̀rọ̀ Ọ̀yọ́ Empire. Ah, wọ́n bá wò pé okay. Ẹ̀hẹ́n, okay. Ní tí mò ń bá yín bò, ní tí mò ń bá yín gbé pamọ́, ó wà ń bẹ̀. In fact, tí n bá fẹ́ bá yín case pé ẹ tẹ́ ẹ bá ti lè gbé jáde pé mọ́ àlóyọ yín yẹn, bá ńlá wàhálà ni. Torí case kan ti wà lórí yín tẹ́ ẹ mọ̀, màá lọ bá yín wú jáde. Àṣírí yẹn wà ń bẹ̀. Kò ní ìdí kẹ́ mọ̀ báyìí. Ẹ ní sùúrù, ẹ ríran wò. A sọ pé ìran wa ò gbọdọ̀ parun. Ìran wa gbọdọ̀ padà sínú ògo tọ́lọ́run ṣe. Ẹ̀yin wá ní bákan nìyí. Ẹ rò pé bí tàtijọ́ tẹ̀ ń ta ògo ilẹ̀ Yorùbá dànù ni. Ah, ayé àtijọ́ ni ẹ̀yẹn ti kọjá. Ẹ mọ̀ pé ògo tọ́lọ́run dá padà fún wa ń sìn, ó yọ gbogbo àwọn nǹkan tí ò dá kúrò nínú ẹ̀ ni. Ó renew ẹ̀ ni. Ó wá tún ṣe dáadáa, ó gbélé wa lọ́wọ́. Ẹ̀yin kan á rò pé ẹ máa bàjẹ́. Ẹ irọ́ lẹ pa. Kò sí nǹkan tí ẹ lè ṣe ná. Ọlọ́run ló ṣe eléyìí. Kò sí nǹkan tí ẹ lè ṣe. Ṣé rí àwọn tó wà ní Ìbàdàn yẹn? Wọ́n lóbìnrin kan máa ń lọ síbẹ̀. Wípé ó máa ń gbóúnjẹ lọ fún ọgbẹ́. A ti sọ fún tẹ́lẹ̀. Sisi Tèmi wọ́n ló ti sọ fún. Tí anything bá ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn, kì í ṣe Sisi Tèmi ló sọ o. Àwa la ná Sisi Tèmi Adélé pé wọ́n sọ fún un. Pé tí anything bá ṣe ṣẹlẹ̀ sí wọn, wọ́n fi wọ́n lẹ̀ o, wọ́n wà nílé wọn. Tí anything bá ṣẹlẹ̀ sí wọn, gbàgbé, ó máa wà responsible.
Bó ṣe sọ nìyẹn o, pé tí Ṣèyí Mákindé ò bá fi wọ́n lẹ̀ 24 hours.
Àkọ́kọ́ kọ́ náà.
Ṣé ń gbọ́ wèrè? Kò ṣe ní.
Ọlọ́run dẹ̀ ń ṣe ìyanu, wọ́n fi wọ́n lẹ̀. In fact, ibi tí IYP or DIY tọ́jú wọn dé, a ní fídíò, a ní recording o.
Bó ṣe sọ nìyẹn o, pé tí Ṣèyí Mákindé ò bá fi wọ́n lẹ̀ 24 hours, Ṣèyí Mákindé rógo. Nísìn àwọn tó tún wá jẹ́, máa pè wọ́n lábíamọ, because àwọn abíamọ ló tẹ̀lé Dúpẹ́, ọkọ̀ padà kú lórí ni. Èṣù ló ṣe wọ́n, èṣù kọ́, sọ́rí ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ̀, Sátánì ló gbé wọn wọ̀. Abíamọ ni wọ́n, wọ́n kàn ya wèrè ni. Wèrè dé bá wọn lójijì, gbogbo wọn tó tẹ̀lé, wèrè dé bá wọn lójijì. Abíamọ ni wọ́n. Àwọn yẹn tún wá dìde gẹ́gẹ́ bí abíamọ tí wọ́n jẹ́ láyé wọn, kó orí burúkú tó kọlù wọn, orí burúkú yẹn á dẹ̀ kúrò ní ayé yín. Mi ní sọ̀rọ̀ jẹ́jẹ́ fún yín, kẹ́ tún pín show mi káàkiri. Ẹ bá mi hashtag wọn, ẹ jẹ́ kó dúdú wọn, kó lè dùn wọn, kó lè mọ̀ wípé àwọn làwọn ti àwọn ọmọ ọlọ́mọ sínú ìgbèkùn, because àwọn people yóò bá tẹ̀lé Dúpẹ́, gbogbo àwọn my sister, mummy mi, mother mi before before, tí wọn ò bá tẹ̀lé Dúpẹ́, Dúpẹ́ ò ní sọ àwọn ẹni ẹlẹ́ni sínú ìgbèkùn. Ẹ wá wò nísìn, àwọn ni wọ́n tún wá dìde gẹ́gẹ́ bí abiyamọ tí wọ́n jẹ́, tí wọ́n yìí ṣàbíàgbá, láti lọ́ọ́ máa ṣe kíni, lọ́ọ́ máa fún àwọn ẹni ẹlẹ́ni lóúnjẹ, lọ́ọ́ máa check on them, láti lọ gba lọ́ọ̀yà. Dúpẹ́ tún sọ wípé wọ́n rógo. Dúpẹ́ tún ní wọ́n rógo. Irú ayé wo lélẹ̀? Dúpẹ́ Onítìrí, Oníṣèyí Mákindé rógo 24 hours, 24 hours ti fẹ́ pé one year. Ìwọ fún ara was so surprised. Ẹ̀yẹ kò ló Google Dúpẹ́ Onítìrí wanted. Ó wà lórí Google pé ó wà wanted. Dúpẹ́ Onítìrí, she's wanted. Ó wà lórí Google, Google it, ẹ máa rí mbẹ̀.
Èmi ò mọ̀ pé tẹ̀ ti padà declare wanted. Can you imagine? O tún wá sọ pé àwọn tó fẹ́ lọ gbà àwọn ẹni ẹlẹ́ni sílẹ̀, gbogbo ẹ̀yin ya abiyamọ yẹn, ẹ ṣiṣẹ́ abiyamọ yín délẹ̀ o. Tí ẹ bá ṣe, gbogbo ọmọ, gbogbo ìṣẹ̀dá ọmọ láyè kò ní súre fún yín, torí èyí lẹ tì wọ́n sẹ́yìn. Dúpẹ́ aṣọ ń gbà yẹn lẹ́nu wa àrùn, torí ẹ fẹ́ jẹ́ ìyá lọ́jà, ẹ fẹ́ jẹ́ ìyá lọ́jà orí omi, ìyá lọ́jà ojú àlà. Ó yá, à ń gbọ́.
Tó yẹ pé ìgbà tó ń release àwọn míì nu àwọn èèyàn, wọn ń wò wọ́n ní pé ẹ̀dẹ̀ láti mọ́lé lẹ ti ń bọ̀, lára yín dán lẹ̀kẹ́ yín yọ ìyá àwọn òṣàlè ní kẹ́ padà síbi tẹ́ ti ń bọ̀.
Ẹ jẹ́ ìjòkó kì fẹ̀yìntì.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó wà recorded níbi tọ́lọ̀ ní ká ṣe ìtọ́jú wọn dé. Wọ́n dẹ̀ ní àwọn tí wọ́n wà under àwọn yòókù tẹ́ pé wọ́n yà sí wọn, àwọn ẹbí wọn ló ń ran náà ṣe ògbẹ́, wọ́n yà sí wọn, wọ́n béèrè wọn. But eléyìí ó nídìí tí mo ṣe sọ pé àgbà lọ́ọ̀yà.
Ṣẹ́gbọ́n.
Wọ́n ní kó má gbà lọ́ọ̀yà, ó nídìí, kò yé wọn, ìrìn àjò tí ò yé nobody wọn ni. Ẹ filẹ̀, wọn ò gbọ́, wọn ò gbọ́. Mo gbọ́ pọ́n náà ń gba lọ́ọ̀yà, wọn náà da owó kan, wọ́n kó fáwọn lọ́ọ̀yà kan. Ironically, àwọn lọ́ọ̀yà gan wọ́n dáràn.
Ṣẹ́túgbọ́ lọ́ọ̀yà tún gógó.
Ọ̀ràn tó dá ní pé kẹ́ ẹ tó lẹ represent èèyàn, ṣe àpò yẹ kán gba consent àwọn yẹn, torí wọ́n wà ní under àwọn kan ní under IYPDRY náà wà. So ẹ dẹ̀ fẹ́ fà wọ́n yọ kúrò ní under IYP or DIY, ṣe àwọn pé yẹ kẹ́ ẹ gba ìwé lọ́wọ́ wọn wípé òun lágbájá o tó ń wà ní under Mákindé yìí o, lòun sọ wípé òun ò fẹ́ IYP or DIY o, ó wá fún ẹ níwèé. Ìwọ lọ́ọ̀yà o mọ̀ yẹn o, ó yẹ kó gba consent ẹ̀ tó fẹ́ represent. Àwọn tó dẹ̀ sọ pé ó gbà ẹ́, wọ́n ń ṣe IYP or DIY o. Mo gbọ́ pé wọ́n náà máa ń lọ sí mosque, wọ́n ń lọ sí churches, wọ́n lọ ń tọrọ owó. Wọ́n náà sọ pé àwọn ní àwọn akọni ní àtìmọ́lé kinní kan, wọn ò tọ́jú ẹ, lọ́n rojú àbòsí. Àkọ́kọ́, ẹ̀ ń ṣe IYP or DIY. Ẹ̀kejì, IYP or DIY ò mọ̀ ń pa ẹ̀.
Ṣé ń gbọ́?
Ẹ̀kẹta, IYP or DIY ò ràn yín níṣẹ́.
Ṣé ń gbọ́? Òmìnira twenty twenty two kò rán yín iṣẹ́.
So ẹ̀yin churches, mosque tẹ̀ ń fún wọn lówó, àwọn bàyéjẹ́ àtẹ̀gbọ́ àwọn yẹn náà, torí wọ́n jọ ń promise ara wọn ni.
Ṣé ń gbọ́?
Àwọn yẹn lórí òfo dẹ̀ ni, kò sí nǹkan tẹ́ lè ṣe. Òfo àtòfo ní ẹgbàgbé. Àníṣe ẹ̀gbà fọlọ́n sẹ́ ẹ̀gbà fún divine blueprint IYP or DIY.
Divine blueprint, no more blueprint.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Divine.
Ṣé ètò jẹ́ ìrọ̀rùn ni? Ṣé ìwọ tó fẹ́ ṣòṣèlú tí ò ní NCC, tí ò ní tọrọ láyé, kò ṣẹlẹ̀ rí níbikíbi. Ìgbékalẹ̀ ilé yóò yàtọ̀. A máa sọ fún yín pé ó yàtọ̀. Ìlú kan ò pé méjì. Ètò tẹ̀ wá jẹ́ pọ́lọ́n ló gbé ló ṣèpínlẹ̀ fún wa yìí. Ẹ ní sùúrù, ẹ máa tó rí. Èyí tá a kàn ń sọ ṣe bẹ́ẹ̀ rí iye àwọn tó ti ń lò. Ọlọ́run ló ṣe, kì í ṣe Ọlọ́run gbogbogbò. Wọ́n lẹ́ lọ́n represent wọn. Nígbà tí kinní yẹn ṣàlẹ̀, àwọn kan wọn ní àwọn human rights. Bàbá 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 of human rights òun ni mentor tèmi. Ọlọ́run bá mi foríjì Gani Fáwẹ́hìnmí. So kò sí nǹkan tẹ́ fẹ́ sọ nípa ẹ̀ tí mi ò mọ̀. Èmi fúnra ara mi, activist mi, mo mọ̀ nípa human rights. Ẹ gbàgbé. Fúnra ara mi tí mò ń sọ̀rọ̀, activist ni mi.
Wàhálà tí wà, ta ló ń pè mí? À ń ṣètò lọ́wọ́. Ah, ta lélẹ̀ video call? Who is this? Ẹ kúrò mẹ́jà rẹ̀ mi ti máa ní kẹ́yìn má pè mí video call. Àfẹ́ ẹni bá fẹ́ ra aṣọ, ẹni bá fẹ́ ra aṣọ ni kó pè mí video call.
Mo mọ̀ nípa human rights gidi.
Bóyá ẹni dẹ̀ fẹ́ ra aṣọ ni o.
Mo dẹ̀ sọ pé kán sọ fún yín pé ẹ̀yin ẹ máa wòran, ẹ lè máa lọ ṣe observer o.
But Naija number lélẹ̀.
Anytime tí wọ́n bá ń lọ court, kẹ́ lọ ṣe observer, kẹ́ máa take note, kẹ́ máa wo body language àwọn tán kó wá, àwọn ọmọ tán kó wá, kí ló ṣe, ẹ̀ṣọ́ tọ́jú wọn, ṣọ́ tọ́jú wọn, ṣé kinní kan, ṣọ́ oppress wọn. Ẹ máa wò ó, kẹ́ máa note ẹ̀.
Wọ́n á pè padà tó bá fẹ́ ra.
Tó bá yá, àkó gbẹ̀jọ. But àwọn kan wọn ò gbọ́. Mo gbọ́ pọ́n náà fún èèyàn kan ní 2 million, àbí ṣé 1 million, 2 million, 3 million, kinní kan million ṣá nínú ẹ̀yin lawyers.
Wọ́n àti báyé àwọn èèyàn jẹ́.
Mo gbọ́ pé lawyers mẹ́fà
Ṣàgbọ́, àwọn èèyàn gba six lọ́ọ̀yà
ni wọ́n ti gbà pẹ̀lú obìnrin tí wọ́n lòun ló máa ń lọ.
kó lè fi àwọn ẹni ẹlẹ́ni sílẹ̀.
Mo gbọ́ pọ́n tiẹ̀ ló ti ní team sí tó ń lọ sí court. Kò burú.
Ìyá Yọ Brown and co ló ń sọ yẹn o.
Ẹ̀ ń tẹ̀fẹ̀ nu yín ni.
Ìyá Yọ Brown ní o.
Ẹ̀yin tẹ́ wà níbẹ̀, ṣe mọ̀ pọ́ńdà IYP or DIY lẹ́wà, but mo máa ń sọ nǹkan pé ẹni right to choose. Ẹ ti choose báyìí o, wípé àwọn tẹ́ fẹ́ tẹ̀lé, àwọn ọ̀bàyéjẹ́, àwọn ọ̀jẹ̀lú nǹkan kan, àwọn tó ń pera wọn lọ́ba, àwọn lẹ fẹ́ tẹ̀lé, àwọn lẹ fẹ́ ṣiṣẹ́ fún. Ẹ dẹ̀ mọ̀ pé system, not a nation, not a country, kò ní sovereignty. Bí tí wọ́n pè Nàìjíríà táwọn amúnisìn tò sílẹ̀, òun ni illusion wọn tán tò sílẹ̀. Ẹni yẹn lẹ prefer. So kò dàrú ń tẹ́ máa fi mú IYP or DIY. Akúkú ti sọ léra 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 léra. Ah, ó sọ Yorùbá first, a ti mọ̀ pé òun ṣe IYP. Ó sọ bẹ́ẹ̀ lẹ́yìn Ọlọ́run tó ní ayé àti ọ̀run, tó ní gbogbo agbára. Ó sọ Yorùbá first. Oh.
O sọ IYP or DIY. O lo ní ìgbàgbọ́ nínú divine blueprint pé tuntun tọ́lọ́run ṣe fún wa yìí ní oore lóore yìí, òun gangan ní God of new beginning, pé ah, oore yìí gangan, ògo yìí ni ó tẹ̀wọ̀ lọ́rùn.
Ṣé gbọ́? Divine Divine blueprint ló tún kọ̀ báyìí.
O sọ bẹ́ẹ̀, ó ní colonial arrangement, pé junction to junction kan, oyè kan, kinní kan òun ló fẹ́.
Divine blueprint ti mú gbogbo lọ́ọ̀yà Nàìjíríà.
Ìyá ọlọ́jà já ticket, já kinní kan, òun ló fẹ́.
Olórí ló fẹ́ jẹ̀yà lọ́jà.
Nàìjíríà nìyẹn. Ẹ máa tó ríran wò. Ọlọ́run ọba mi o.
Olórí kò lọ títí mọ́dà mi before before.
So wọ́n wá sọ pé ṣé àpé mo ti ń sọ pọ́nná ní nínú wọn ń gbàbọ̀dì, ṣé àpé mò ń tẹnu mọ́, mo ń observe ẹ̀ ni. Ó ti ṣe díẹ̀ tán ti ń sọ fún mi. Mo ní rọ, èmi ò ń, mo sọ fún yín sìn yìí o, mi ò ń ṣe nǹkan without document o, mi ò dẹ́ ń ṣe nǹkan without enough ẹ̀rí tẹ́ pé ẹ̀rí kékeré wà wá ríbi sá lọ. Irọ́ o, mi ò ń ṣe, mi ò ń tètè jẹ́ kó fura pàápàá pé mò ń sọ ẹ̀.
Ṣé gbọ́?
Mo ní kó máa ṣọ wọ́n. Oríṣiríṣi report la ní. Kò sí ẹni tí wọ́n mú ní under IYPDIY tí a ṣe ìtọ́jú ẹ̀, àfi tó bá fẹ́ ṣe àbòsí nínú wọn.
Ṣé gbọ́?
Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tẹ́ pé ó máa sọ̀rọ̀, ìwọ́gun ò ní ìdá ti sọ̀rọ̀. Àwọn ìtẹ́ pé ìdúró wọn lásán, ara wọn ń dán ni.
Ah.
Ah ah, wọ́n ń wò pé ẹ́ kí ló dé? Ṣebí ńgbà kan tán náà tí ibi tán fi wọ́n sínú àwọn tán mú tẹ́lẹ̀ ni o, ibi tán fi wọ́n sí wọn náà ní wọ́n dúró, wọn kó wọn ò lè jókòó, wọ́n máa dúró ni. What? Ní prison dúró báwo?
Àwọn tó mú tẹ́lẹ̀.
Ẹ wọ́n ní tán bá fẹ́ sùn, tán fẹ́ ṣe, wọ́n máa gba, wọ́n rent apartment mà ní. Wọ́n là máa sanwó rental, gbogbo ẹ̀ wà ń bẹ̀ o.
Àwọn dẹ̀ sọ.
Asán o fẹ́yàn kọ̀ọ̀kan nígbà yẹn kán lè move wọn sí. Ṣe rí system illusion tó ń pè Nàìjíríà? Ṣe rí wọ́n máa ń sanwó ní àtìmọ́lé ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó wà ní record, a ní gbogbo ẹ̀. Kẹ́ pé kẹ́ tó lè jókòó, kẹ́ tó lè sùn, ẹ máa san rent. Arrangement yẹn wà ń bẹ̀, gbogbo ẹ̀ lásán throughout gbogbo ìgbà tó wà ń bẹ̀. Kò sí nǹkan tá a kì í ṣe títí kan àwọn family gbogbo ẹ̀. This time around, mo change so many things. Èmi àti Adélé, mo sọ fàdélé pé no, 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 àwọn nǹkan báyìí, nǹkan báyìí.
Àwọn ò ní sanwó. Ìyàwó à ń jáwé ẹni ẹlẹ́ni mọ́bẹ̀, wọ́n ń kú.
Ọlọ́run tiẹ̀ ṣe àwọn adélé tó kù, àwọn yẹn tiẹ̀ tún burú gidi. Ẹ máa tó rí wọn, àwọn yẹn tún burú yàtọ̀. Ah, ọ̀dọ́ dá o. Ah, Ọlọ́run ṣe dáadáa, ọ̀dọ́ ló máa ṣe ẹ̀ ríran wò. Ah, agbárí ni wọ́n. Ọlọ́run dẹ̀ fún wọn ní energy. Ah, àwọn ètò Ọlọ́run wà nù wọn, tí mọ́lẹ̀ wà nù wọn. Ah, oore ńlá ni o. Ọlọ́run ti ṣoore fún wa náà.
Ah! Bó ló ti gbé Dúpẹ́ wá Ọlọ́run.
Wọ́n wá sọ pé ẹ̀ woman yẹn máa ń lọ. Wọ́n ló mọ tó ń bá wọn sọ tó convert wọn. Bí wọ́n ni o, bí Ṣèyí ló rán iṣẹ́, Ṣèyí Mákindé ló rán iṣẹ́, doesn't matter. Wọ́n ní right to choose.
Ìyá Yorùbá ló sọ yẹn o.
Àgbàlagbà ní gbogbo àwọn tó wà ń bẹ̀. Kò sí ọmọdé nu wọn. Wọ́n dẹ̀ ní right to choose. Wọ́n mọ̀ tún ọ̀tún sósì, wọ́n mọ̀. So wọ́n dẹ̀ decide wípé láì ní tọ̀dọ̀ ẹ̀yin tẹ̀ ń ṣe group by group yẹn, ẹ̀yin tẹ̀ ṣe báyìí náà lẹ́lẹ́ ní ẹ fẹ́ yọ wọ́n, kán release wọn. Tá bá ti release wọn, ẹ máa mú, ẹ máa lọ, ẹ fi wọ́n lọ bá wọn ní secretariat. Àwọn lẹ fẹ́ lò pẹ̀lú àwọn thugs yòókù. Ah, Ọlọ́run, Ọlọ́run kò yé yín, kò lè yé yín táyé máa fi parẹ́. Eré lẹ rò pé tó wà nílẹ̀ ni. Ṣẹ́yìn ní idea ni? Kí ló dé tẹ̀ tí lọ lọ idea yín tẹ́lẹ̀? Ṣé bẹ́ẹ̀ wà pẹ̀lú àwọn kan tẹ́lẹ̀? Kí ló dé tẹ̀ lọ idea yín? Tí ó ń ṣe jẹ́ kan ọjọ́ 7 ṣáà ní ọdún tẹ́jọ wà, kí ló dé tẹ̀ lọ idea yín gbà yẹn? Gbàtọ́ Ọlọ́run ti wá ṣoore ẹ̀ tó jẹ́ pé ìrọ̀rùn ló gbé dé, ẹ wá rò pé fẹ́ ẹ lè da ọkàn rú nǹkan tọ́lọ́run ṣe òṣèré dàrú àtàyè tí ń bá máa dàrú kú tẹ máa parun lójijì. Ẹ wá lọ ń convince wọn. Àwọn Ọlọ́run àwọn tẹ fẹ́ lọ bá secretariat, àwọn ara yín ni.
Ó yẹ ká máa fàjẹ́sà sí bọ̀ kó má bàa gùn jù.
Iye Olúwa mi ò, idán tó idán. Àwọn demons tẹ fẹ́ lọ bá ń bẹ̀, wàhálà ayé gbogbo yín nìyẹn. Ẹ rí nǹkan kan plan, ẹ gbàgbé ẹ̀yin àti ta ni. So ẹ̀yin lẹ mọ ọ̀rọ̀ tẹ ti pa fún wọn, bóyá ẹ ti sọ fún àwọn náà pé junction to junction, ẹ̀yin lẹ mọ tẹ ti sọ fún wọn, wọn láwọn tẹ̀lé yín. Má gba lọ́ọ̀yà tó ẹ kán dúró gidi. Instruction tí mo filẹ̀, ó ní tí mo ṣe filẹ̀ bẹ́ẹ̀, but wọn gbọ́. Ẹ̀yin náà lẹ máa lọ bá wọn pé ẹ kán gba lọ́ọ̀yà ni kán ṣe ẹ à ṣé bẹ́ẹ̀ ti gbà wọ́n, ẹ ti gbà wọ́n lọ́ọ̀yà Ẹ máa wòran bọ̀.
Lọ́ọ̀yà mẹ́fà.
Ẹ̀yin lọ́ọ̀yà náà tẹ́ gbà, ok, ẹ rí ìran wò. Tẹ́ bá lẹ ní consent wọn, ṣé ẹ jẹ́ kí IYP or DIY mọ̀? Ọ̀tọ̀ ni ìṣẹ́ mi tẹ́ mi rojọ́, mi bá yín rojọ́ rárá. Honestly, wọ́n ní right to choose lóòótọ́. Ní tèmi máa ń dúró lé lórí nìyẹn, the right to choose. Wọ́n ní, wọ́n dẹ̀ lè exercise ẹ̀ as long as tí o bá ti kó bẹ́ẹ̀ lómi. Tó bá kó bẹ́ẹ̀ lómi, ọ̀ràn ló dáa fún wọn, ó ti di ọ̀ràn sí wọn lọ́rùn. But tí o bá ti ṣe pé ó dọ̀ràn sí anybody lọ́rùn, ó di wàhálà àbí kó Báwọn ṣe ń sọ Yorùbá yẹn, kó harm èèyàn, kó nípalára ẹ̀, kó nípalára sẹ́lòmíì.
Ṣé ń gbọ́ wèrè?
Èrò tó bá já wọn ni ó ti tàn. Ṣé bí ọ̀rọ̀ ọgbà tán ní tán sọ̀rọ̀ pé ẹ̀yọ́ ọmọ ilé ìwé máa yọ right wọn ni náà, ẹgbẹ́nu kúrò lórí ẹ̀, bó ṣe wà ló ṣe wà yẹn, kò yí padà. Ẹ̀hẹ́n náà. So yẹn sì kò pa anybody lára. Ìwọ fúnra ẹ ló máa yọ owó lápò fún wa láti sanwó fún wa, ó tàn, kò pa anybody lára. So tó bá ti make choice ẹ tí ò pa anybody lára, right ẹ ni. But tó bá pa anybody lára, then ọ̀ràn nìyẹn fún ẹ, ọ̀ràn nìyẹn. So èmi dẹ̀ máa ń dúró lórí right wọn. So tán bá sọ fún yín pé ẹ àwọn ẹ̀yin lọ́ọ̀yà làwọn fẹ́ gbà ń táwọn ohun àwọn ni àwọn ọ̀bàyéjẹ́ yìí làwọn fẹ́ tẹ̀lé àwọn obìnrin yẹn tó ń wá tẹ́. Ah, Ọlọ́run, Ọlọ́run, kábíyèsí, ó mà ṣe, ó máa ń dùn mí gan-an téèyàn bá ń ro dáadáa tó pọ̀ gan fáwọn èèyàn tó wá ń jára wọn wálẹ̀, tó ń rorò kúrò fúnra wọn, ó máa ń dùn mí. Kí ló dé tára bí yóò farabalẹ̀ báyìí? But wọ́n ní right. But ibi tí mo lọ tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé wọ́n sọ wípé àwọn tó wà ń bẹ̀ tó ń pera wọn ní IYP, ẹ̀rọ wọ́n ti change ọkàn wọn pé àwọn ò ṣe IYP or DIY. Wọ́n lọ sí ibẹ̀ láti láwọn represent IYP or DIY, but ṣe mọ̀ pé èèyàn mélòó lẹ́sẹ̀ dúró, èèyàn mélòó ló láyà ẹ̀? Nígbà àwọn náà dẹ̀ ti mọ̀ pé fúnra àwọn làwọn ba ìlú jẹ́, àwọn ọ̀daràn amúnisìn ní olórán wọn, àwọn làwọn ṣe gbogbo ẹ̀ bó ṣe rí rádaràda. Ẹ̀hẹ́n, ṣe bí ó kọ ẹrú náà kó gba anybody sí, so àwọn inú ò lè rorí dáadáa fúnra wọn mọ́. So wọ́n máa máa ṣoríṣiríṣi iṣẹ́ oríṣiríṣi. Ah, wọ́n tọ́jú wọn, wọ́n ṣe kinní kan, gbogbo àwọn náà ṣe details, àwọn máa ní lọ́wọ́, a máa ń tọ́jú ẹ̀. Ah, wọ́n fún wọn lówó tó, wọ́n ṣe kinní kan tó ṣe mọye owó tí. Anyway, kò kàn yín, ẹ ti make choice yín. But ibi tí mo lọ ni pé it's recorded, a ní evidence yẹn. Wọ́n náà sọ wípé àwọn ò fẹ́ owó Onítìrí mọ́ o, àwọn ò fẹ́ owó Onítìrí mọ́ o. Ah, ẹ mo lówó Onítìrí kẹ, Ọlọ́run máa ṣàánú fún wa o. IYP ló lówó o.
Ẹ wo bó ṣe ń bá àwọn èèyàn ná owó wọn.
Tá à ná.
Àwọn ẹni ẹlẹ́ni tó wà ní òyìnbó.
nígbà tẹ̀lé tí lẹ́ẹ̀fẹ́ mọ́ yẹn.
Ó dẹ̀ ń ṣàṣedànù lórí irọ́.
suspend ẹ̀ Kò sọ fàdélé mo ní Ẹ suspend gbogbo arrangement ẹ̀ ń ṣe pẹ̀lú wọn.
Àṣedànù.
Ẹ jẹ́ káwọn obìnrin àtàwọn ọ̀bàyéjẹ́ ogun tó ń lò yẹn, ẹ jẹ́ kán take care of them. Fúnra wọn náà sọ pé àwọn ò fẹ́ wo ní tí, even though wọ́n ṣe mistake níbẹ̀ yẹn o, owó IYP or DIY ni àwọn náà sọ bẹ́ẹ̀. So mo ní kí n wá sọ fún yín torí ṣe mọ̀ pé oní fracas ni wọ́n, wọ́n like fracas. A máa gbé síta ń sìn, àbórí ńṣe ni wọ́n ṣe kinní kan, wọ́n máa wọ́n máa fẹ́ máa cause distraction, wọ́n máa cause oríṣiríṣi fake attention tó ń wá káàkiri.
Báwo ni wọ́n ṣe mọ̀ tí wọ́n kò bá ṣe fracas? Àti ṣe nǹkan.
Àwọn làwọn ṣe kinní kan. Mi ò mọ ibi tọ́pọlọ wọn wà tẹ́lẹ̀. Wọn ò lò ó nígbà tán bẹ̀rẹ̀ movement tó ti di pé movement yẹn shut down, àbí kò shut down gbà tán mú overrated kẹbíra yín. Meanwhile, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní àpapọ̀ ìlú wọn ní not a nation, not a country, apart from àwa o, àwọn ò sí ńbẹ̀ mọ́ o.
Ṣé ń gbọ́?
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ tó jẹ́ pé side ibẹ̀ yẹn lẹ́lẹ̀, like junction to junction, ticket to ticket, gbogbo ẹ̀ ibẹ̀ yẹn lẹ́lẹ̀, kí ló dé tẹ̀ lọ advice wọn níbẹ̀? Kẹ́tì ẹ̀ mú nǹkan ẹyọ kan péré pé, ah, ok, idea yìí mo ní òta lẹ́yìn, ṣé irú yín náà sọ? Ọlọ́run kó ṣàánú o.
Ẹ wo bí Dúpẹ́ ṣe fàyè yìí ṣe yẹ̀yẹ́, bó ṣe fàyè yìí ṣeré.
Kò sí wàhálà. Mo ní kí n sọ fún IYP or DIY, wọ́n ní àwọn ò fẹ́ owó látọ̀dọ̀ yín mọ́, tó wọ́n pò Onítìrí yẹn, IYP náà ní Onítìrí DIY. So mo ní kí n sọ fún yín, mo dẹ̀ ti gbé ìgbésẹ̀ lé lórí. Mo ní kán suspend ẹ̀, everything pátá.
Everything pátá.
Tí IYP or DIY ń ṣe, mo ní kán suspend ẹ̀, kán jẹ́ kí àwọn tó ń lọ ń bá wọn yẹn, torí àti ẹ̀kọ́ kọ́ fẹ́ wà lánàá pé àmọ́ tán fún wọn jẹ, àmọ́ tán fún wọn mu, tán bá lọ ṣe wèrè tán náà release wọn sì ṣe mọ́ kọ́ fẹ́ ṣe release pé kán release wọn, kán lọ bá wọn, kán lò wọ́n pa àwọn fẹ́ lọ lò wọ́n secretariat àbí against àwọn tó ń lò wọ́n náà tún fẹ́ lò. Ẹ̀wọ̀n àwòrán idán versus idán. Àwọn tó ń gbéṣẹ́ fún wọn, àwọn náà tún fẹ́ lọ bá, náà tún fẹ́ lọ bá jà, àwọn fẹ́ yọ wọn kúrò, káwọn yọ wọn kúrò, káwọn bẹ̀rẹ̀ ẹjọ́ kí náà mọ̀ pa nǹkan tó fẹ́ ṣe. The same system tó ń lò támúnisìn gbélẹ̀, òun náà fẹ́ lò. Wọn mọ̀ nǹkan o, wọn mọ̀ anything o. Kì í ṣe ìgbéraga o. Mo máa ń sọ, mo tún máa ń tún sọ, Ọlọ́run ló ní gbogbo èmi gan mọ́. Ìtọ́lọ́run gbélẹ̀ yìí ó ga jù. Ṣé kò ga jù làwọn olórílẹ̀‐èdè káàkiri ń lò?
Divine blueprint.
Ẹ bá mọ iye orílẹ̀-èdè tó ti ń lò, tó dẹ̀ ń tí gbé garden wà fún wọn lórílẹ̀-èdè wọn, ká má tí sọ number one gan táwọn náà tún ti ń gbé, táwọn náà tún ń gbé yẹ̀wò wọn bá ta ṣe sọ.
Amẹ́ríkà náà tún ti ń lo idea tí Dúpẹ́ lò, idea tí Dúpẹ́ sọ, òun l'Amẹ́ríkà ń lò sí.
Ẹ gbàgbé, ẹ wá jẹ́ ọgbọ́n òye mọ̀, ìyẹn ń ṣe ìgbéraga. Ọlọ́run ló ṣe, àwọn tó mọ̀ mí dẹ̀ mọ̀ dáadáa, pẹ̀rẹ́ rí ni. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, rárá rárá, mi ò lè claim tí ò ń ṣe tèmi o. Ọlọ́run ṣoore tó pọ̀ fún mi o, ṣùgbọ́n eléyìí, òun ló ṣe. Àṣé bẹ́ẹ̀ tí ń rí ó dáa, kò tó ń kọ́ ni gbogbo wọn ń gbé yẹ̀wò yìí ni, gbogbo wọn tó ń lò yìí ni. Àdẹ̀ tí ẹ̀ tí gbé gidi gangan síta. Fẹ́rẹ́fẹ́rẹ́ ẹ̀ wọ́n ti yá ń sáré lò. Ẹ wo bó ṣe ń jẹ́ fún wọn.
Ẹ jẹ́ bá wa máa ṣí ẹ o.
Àmọ́ ẹ ti wà ní gidi gangan gan. Ẹ̀yin kan wá ní ẹ fẹ́ dènà ohun tó dáa.
Ẹ bá wa pé wọ́n gbọ́ra ayé lè tún lé o.
Táwọn kan ti ń rí tán ti ń lò tó ti ń jẹ́ fún wọn. Ẹ̀yin wá lẹ fẹ́ dènà ẹ̀ fún ìran Yorùbá. Irọ́ lẹ pa, ẹ̀yin lẹ máa parun. Ìran Yorùbá ti rógo ẹ̀ lò. So mo ní kí n sọ fún IYP ọ̀dẹ̀ àwa pé mo ti ní kán suspend ẹ̀. Mo sọ f'Adélé, but mo ní fún ara mi ni màá sọ fún IYP ọ̀dẹ̀ àwa. Mo kọ́kọ́ fẹ́ ránṣẹ́ sí tèmi, but mo nírọ́, mi ò ní ràn. Torí ọ̀tọ̀ ni táwọn oní fracas yẹn máa máa ṣe. Mo nírọ́. So fúnra wọn náà sọ o. Fúnra wọn náà dẹ̀ decide pé àwọn gba lọ́ọ̀yà. Fúnra wọn náà decide pé àwọn náà mọ tó ń promise wọn. Woman yẹn àtàwọn group ẹ̀, àwọn làwọn fẹ́ máa rí, òun làwọn fẹ́ máa ṣe.
Ìyẹn ìyá Ayọ̀ Brown.
So that's it. Mo mọ gbogbo iṣẹ́ abọ̀dé tẹ́ ẹ̀ rìn bẹ́ẹ̀ yẹn o, ẹ gbàgbé. Evidence tó máa jáde fún yẹn, ẹ dákú. Tí òun ṣe pé lọ́wọ́ àwọn IYP ọ̀dẹ̀ àwa tí wọ́n wá ń bá yà mí wọn kàn, irọ́, ẹ gbàgbé, ọ̀tọ̀ tún ni. Mo sọ fún àwọn tó wà ní charge yìí, tó ń pè yín warrior warrior, mo sọ fún wọn, mo ní à, ee, gbàgbé strategist tó ṣe mí.
Ojú ti warrior lọ.
Á lè díẹ̀ oko tó máa jẹ́ o. Gbàgbé lórí ìrìn àjò báyìí tẹ́ pé Ọlọ́run ló ń ṣe ìyanu. Mo fẹ́ kí everybody mọ̀ ni. So kan tó bẹ̀rẹ̀ fracas wọn, mo fẹ́ sọ fún yín. Mo sọ fún wọn kan suspend ẹ̀. Kọ́ àwọn, ṣé wọ́n ti lọ dáwó fún wọn? Wọ́n náà kó 2 million fún wọn, náà lọ ń gbowó church káàkiri àti mosque. Ẹ̀yin church, mosque tẹ̀ ń fún wọn lówó, kò ń ṣe IYP of the hour lẹ̀ náwó fún Kì í ṣe àwọn lẹ̀ ń ṣoore fún o.
Àwọn oníṣẹ́wọ̀ ṣá. Àbáwọn náà máa ń ṣẹ̀wọ̀.
Kẹ́yà mọ̀ yẹn dáadáa. Àwọn tó wá ń bá yín, wọn ní kọ́kọ́ ṣe pẹ̀lú IYP of the hour.
Kíní ẹ tí ó ti háì.
Ọ̀dàlẹ̀ ni wọ́n.
Ó ti háì.
Àwọn tó ń ba nǹkan jẹ́ ni wọ́n. Ayé ara wọn náà ń bàjẹ́. Kò sí ohun tó lè bàjẹ́ ní IYP of the hour. Kò sí ohun tó lè bàjẹ́ láàrin IYP of the hour. Kò dẹ̀ sí ohun tó lè bàjẹ́ ní DIY lẹ́yìn ayé ara wọn.
Kíní ẹ ti háì.
Bọ̀tẹ̀ yín tẹ̀ fún wọn lówó kò kàn wá. Kẹyà mọ̀ pé àmọ́ ń pa ẹ̀, àmọ́ ń pa ẹ̀ rárá rárá.
Wọn ò ní ṣẹ̀wọ̀ ṣá.
Kẹ máa rò pé a kí ló dé, wọn dẹ̀ sọ thank you ni, wọn sọ ó ṣé ni. Ah, ẹ jọ, ó ṣé wo la fẹ́ sọ? Kí la mọ̀ ń pa ẹ̀? Àmọ́ ń pa ẹ̀. Mo sọ fún yín openly. Ṣẹ̀yìn tí wọ́n wá ń bá káàkiri mosque, church, gbogbo whoever, bóyá èèyàn kan lọ́jà ní kinní kan ni tí wọ́n wá ń bá yín, ẹ mọ ohun tẹ́ ẹ̀ ń jọ ń ṣe láàrin ara yín, kò kan àwa wa, àmọ́ ń pa ẹ̀ o.
Jésù.
So mo ti ní kàn suspend ẹ̀.
Àwọn ìyá Ayọ̀ Brown tó bá yé àwọn èèyàn jẹ́ dé báyìí lọ́wọ́ Dúpẹ́.
So bó dẹ̀ ṣe rí nìyẹn. Mo ní kí n sọ yẹn náà fún yín. Ẹ má bínú pé mo gba àsìkò yín ní inú ìgbà àti Oṣù tuntun, oṣù ayọ̀ ni fún wa.
Àbínú, àbínú. Ẹ wo bí tó bá yé àwọn èèyàn jẹ́ dé lọ́wọ́ Dúpẹ́.
Oṣù ayọ̀ ni. Oṣù ayọ̀ ni fún wa. Gbogbo ọjọ́ fún IYP ọdẹ àwa, ọjọ́ ayọ̀ ni fún wa. Ire Ọlọ́run wa ti rí gbà, ó ti tẹ̀ wá lọ́wọ́, kò sí ohun tí anybody lè ṣe sí. Ọlọ́run ṣe iṣẹ́ àbọ̀ o. Aláṣepé iṣẹ́ ni. Ẹ ti gbọ́ rí.
Divine blueprint.
Ó ṣiṣẹ́ àbọ̀ fún kí ni, kí ló fẹ́ fà á? Aláṣepé lọ́lọ́run. But òun ló ní ìgbà àti àsìkò, mọ bó ṣe ń ṣe. Ó dẹ̀ da, because at the end of the day, tẹ bá wo àsìkò tó gbé jáde, ẹ rí i pé, ah, àsìkò Ọlọ́run ló dá lóòótọ́ o. Àsìkò Ọlọ́run ló dá lóòótọ́. A tún máa máa yan Ọlọ́run fún ìyẹn ni. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwa àrògùn pé wọ́n ń jagun, wọ́n ń ṣe. Ṣé ẹ ti rí gbogbo àlàyé tí mo ṣe látẹ̀kan? Ẹ lọ research àwọn tó ń jagun sí, ẹ wo ibi tó lálẹ̀ sí. Ẹ wo ohun tó ń go through.
Kábíyèsí o.
Ẹ wo inú oko ẹrú mi tán máa kó sí, ẹ lọ research ẹ̀.
Ọlọ́run má jẹ́ kó sí èèyàn bí Dúpẹ́ mọ́ nínú ayé yìí o.
Ní tẹnujọ́ mẹ́ta ẹni tí ò ń ṣe pé tipẹ́tipẹ́. Ẹ lọ wá. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Àwa fògo fọ́lọ́run, ayọ̀ ní tiwa, kò sí wàhálà, ire ni, ó ti ṣe ń dáadáa fún wa. Mo ṣe ń tẹnu mọ́ gbogbo ìgbà fáwọn tó wà ń bẹ̀ kékeré ni. Torí sìn lójú ayé wọ́n ti dọ̀daràn. Kì í ṣe pé bóyá wọ́n ń bára wọn jà, bára wọn jà báwo, ẹ̀kọ́ daràn kò ń lẹ̀ ni. Wọ́n bá láwọn ò lọ fúnra wọn, wọ́n á rí ọwọ́ agbára Ọlọ́run. Ìyẹn ò le, ìrọ̀rùn ni. Mo kí gbogbo wa o, ẹ ṣé, mo dúpẹ́. A máa gbúrò ara wa sáyọ̀ àtàlàáfíà, inú wa máa dùn, ayọ̀ wa máa kún kalẹ̀. Ààbò Ọlọ́run ṣe Ọlọ́run máa máa lórí wa. Ní agbára àṣẹ tọ́lọ́run fi ń jẹ́ èmi ni. Ayọ̀ Ọlọ́run, oore Ọlọ́run, àánú Ọlọ́run, dáadáa Ọlọ́run, rere Ọlọ́run, ó máa máa wà nínú ayé wa. Nínú àlàáfíà, nínú ìdùnnú, nínú ayọ̀ náà, ẹ̀mí gígùn láti máa máa lóore yẹn lórí ilẹ̀ alààyè. Ẹ ṣé, mo dúpẹ́. Láìpẹ́ láì jìnnà, ògo yẹn ti búyọ tí gbogbo ayé máa rí ni. Tí ò ń ṣe pọ́n fọwọ́ bò. Tí wọ́n bá ti fọwọ́ bò ògo òrùn, òrùn òṣùpá, wọn ò lè fọwọ́ bò ògo wa. Ọlọ́run ló ṣe, ó dẹ̀ ti búyọ. Ọlọ́run ló ṣàánú wa, ó dáríjì wa ni, ó ṣàánú wa ni o. Ó yọ wá kúrò nínú ẹ̀ṣẹ̀, ó yọ wá kúrò nínú òkùnkùn, ó yọ wá kúrò nínú ìrà, ó yọ wá kúrò nínú gbogbo wàhálà àti ìdààmú. Ó ṣoore fún aráàánú gbà. A dẹ̀ ti róore yẹn gbà, ó dẹ̀ ti wà pẹ̀lú wa títí láé.
Ẹ ti rí lò.
A dúpẹ́ o. Ẹ ṣeun.
Wọ́n ti rí orí yẹn lò.
Àlàáfíà o. Mo dúpẹ́. Má bínú pé mo gba time yín lẹ́yìn again. Wọ́n fi pé ó yẹ ká bára sọ tọrọ. So the latest nípa àwọn tó wà ní ibẹ̀ yẹn nìyẹn. So mo ní kí n sọ fún yín fúnra wọn náà sọ pé àwọn ò fẹ́ owó Onítìrí, kì í ṣe owó Onítìrí, owó DIY IYP ni. So no problem, wọ́n make choice wọn, àgbàlagbà ni wọ́n. Àwọn ọ̀jẹ̀lú nǹkan kan àwọn náà fẹ́ tẹ̀lé, no problem. Kò sí nǹkan táwọn yẹn fẹ́ ṣe o.
Ìyá Yorùbá, olórí ọ̀jẹ̀lú.
Ayayayayayaya ìyàjà, ó dìgbà náà nà, kò sí wàhálà. Mo sọ fún yín, action ló wà nílẹ̀, ẹjọ́ ò pọ̀, action ni. Ẹ rí i pé èyí tó pọ̀ jù náà, ọ̀rọ̀ tí mo sọ, mo explain ni. Ẹ rí i pé mi ò fi bẹ́ẹ̀ gbẹnu láàárín àgbọn tí ò bá ń ṣe pé mo láti gbẹnu lé pé ká pé agbọ̀nà ibi tí àwọn ọ̀daràn yìí láwọn fẹ́ gbà ní. Ẹ wo nǹkan tó bá ṣẹlẹ̀, wọn bá kàn máa dá wàhálà lẹ̀ ni. Ọ̀tùgbà tá a mọ̀ pé ìran kan náà ni wá, ìkan kan náà ni wá. Àwọn tó dẹ̀ kó wàhálà sínú ìtàn, kó wàhálà sínú ìlú, wọn ò yọ anybody lẹ̀, everybody náà kó mọ̀. So tá a bá ń wá solution, gbogbo akọ́lẹ̀ kájọ pa ọ̀pọ̀ kájọ wa ni. Bá wọn kan ní torí àpapín, torí ipò gbogbo ẹ̀, àwọn fẹ́ bá ọ̀tá lọ, àwọn amúnisìn lọ, ẹ̀hìn wọ́n bá wọn lọ. Ìyẹn ò lè, wọ́n máa rí ìran wò báwọn yẹn ṣe máa ṣe fún wọn. Àwọn yẹn gan ló máa dojú ìjà. Ẹ kò ní ìdí kí n sọ̀rọ̀ lórí yẹn, ẹ má worry, ìyanu ti ṣẹlẹ̀. Láyọ̀ la máa gbúrò ara wa. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you, God bless you.
Ah, ẹ̀yin èèyàn, wáyé pé wàhálà ti wà báyìí. Ẹ jọ̀ọ́, ká tó wá move sí next one, tàwọn ọmọ Dúpẹ́ àtàwọn warriors, gbogbo ojú tó wò mí, ẹ kọ́kọ́ bá mi ṣàdúrà wípé kí Olórun jọ kó wọlá inú oṣù tá a wà yìí, inú oṣù Ramadan ta tuntun tí wọ́n wo Lent tàwọn Kírísítẹ́nì lọ́ọ̀kan báyìí, kí Olóhùn má jẹ́ ká nírú èèyàn bíi Dúpẹ́ mọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá. Èèyàn bíi Dúpẹ́ tó bá tún kù, kọ́ ló bá wa darí wọn sígbó, kó di ẹbọra, kó di gìdáná, kó lọ máa bá ẹbọra jẹ́. Kí Ọlọ́run bá wa darí wọn sọ́nà jíjìn. Ẹ gbọ́ gbogbo àlàyé tí Dúpẹ́ ṣe sílẹ̀. Ìyá Yorùbá ò ṣe ti rójú ilẹ̀, ṣe ti rẹ́nu lẹ̀, ṣe ti rẹ́nu ọkọ, ṣe ti ríbi tí gbogbo yín àti mother mi before before, ṣe ti ríbi tẹ bá ayé jẹ́ dé. Ewu ẹnu lẹ ewu ẹnu ọkọ. Dúpẹ́ ní òun ò sẹ́ni tó náwó dúdú Onítìrí, and it's truth, she's making sense. Ṣe báwọn òye oníyàá tí mother mi before before, táwọn bá tiẹ̀ ti ní owó yẹn, tí wọ́n wá àgbàná tó máa bá wọn jẹ́, tó wá wò wípé àgbàná tó jẹ owó Abíọ́lá kù, òun ni kó wá jẹ títí wọn. Ṣó yẹ kẹ́ wá tún wá jẹ́ kí àgbàná yẹn kó lọ jẹ owó tẹlòmíì? Ṣó yẹ kẹ́ jẹ́ kí Dúpẹ́ kó sọ̀rọ̀ di àgbàná, kó tún wá lọ máa jẹ owó àwọn ẹni ẹlẹ́ni tó wà ní diaspora? Àtijọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ struggle Yorùbá Nation àti òmìnira 2022 yìí tẹ̀ ń pariwo, Dúpẹ́ ò lè sọ wípé òun mú 200,000 lápò ara òun, òun fi sponsor struggle Yorùbá Nation. Èmi tí mo jòkó yìí, mo lè fi ọwọ́ ìsọ̀yà, mo lè fi gbésí ayé mi búra ẹ̀. Sunday ọmọ Adéyẹmọ mú owó lápò ẹ̀, ó fi run race yìí. Bàbá Akíntóyè lo owó pension wọn, wọ́n fi ṣe struggle Yorùbá Nation. Gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, which I can proud of it, ó lè má pọ̀ o, à á mú owó lápò wa. Mother mi before before gọ́mọ̀ kí n tó wá sí Nàìjíríà, kò sí owó tó bá ní kọ́ dá fún struggle Yorùbá Nation tí èmi Kẹ́mi yìí tí mi ò kí ń fowó sílẹ̀. Ṣe bá jọ wá nu group ni, mò ń dá owó, màá dá nínú group mi kíní, màá dá nínú group mi kejì, tí evidence ẹ̀ wà lẹ̀ tó pọ̀ tó yapa. Ó tún wá dì sí up to this movement, títí di ìsìn mo tún mú owó lápò mi. Kì í sì ń ṣe èmi nìkan, gbogbo àwa tá là ń sọ̀rọ̀, a kò sọ̀rọ̀ lásán. Kì í ṣe ọ̀rọ̀ tá à ń sọ nìkan la lè fi pe àdàbí. À á mú owó oògùn ara wa, ó lè má pọ̀ o, mi ò mọye tó ní kálukú náà o, ṣùgbọ́n dá mi lójú wípé kò sí speaker Yorùbá Nation yàtọ̀ sáwọn tó wá fi Yorùbá Nation pawó. Ṣùgbọ́n àwọn tá a gbé iṣẹ́ ìdání ní tòótọ́, ní tọkàntọkàn láti day one, tá a dẹ̀ sì dúró dè sí, tá a yẹsẹ̀, gbogbo wa pátápátá, kò sẹ́ni tí ò ná owó ẹ̀ sí struggle yìí. Ẹ máa ní ṣe bá ń pawó YouTube. Ẹ lọ wo most àwọn ẹlòmíì, owó YouTube tí wọ́n ń pa gan, ìlàjì ẹ̀ lọ́tún ná. Àìmọye group mi tó máa sọ wípé gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ má dáwó, tá dẹ̀ máa dá. Èmi máa ń dá èmi, àfi owó tí mi ò bá gbọ́, àfi owó tí mi ò bá gbọ́ ni mi ò ní dá. Owó tí mi ò bá gbọ́ ni mi ò ní dá up to this movement. Ẹ wá wo ayé Dúpẹ́ Onítìrí, ó ń ba ayé títí yín jẹ́, ó sọ̀rọ̀ èdè àgbàdo sínú ayé yín.
Ó dẹ̀ bọ́ síta, she can proud, she can boast pé ẹ̀yin ọmọ Yorùbá yẹn wá ní ayé ẹ̀ dry nation tẹ́ ẹ wá define blueprint ọ̀rọ̀ kiri, tẹ́ fẹ́ jẹ̀yà lọ́jà ojú oorun. Ẹ̀yin lẹ́ ń náwó yín, kì í ṣowó Onítìrí. Èèrà kò rí owó Onítìrí. Ẹ wá wo ìgbésí ayé yín lóde, ẹ̀yin ìyá yẹn. Ẹ wo ayé yín lóde, bẹ́ẹ̀ ṣe tẹ́, bẹ́ẹ̀ ṣe dùbẹ̀. Ẹ wo bí Dúpẹ́ ṣe wọ̀ yín láṣọ ẹ̀sìn, tó wọ̀ yín láṣọ ẹlẹ́yà, tẹ̀ṣẹ̀ sí tẹ̀ṣẹ̀ lẹ́yà. Ẹ wá wo ayé àwọn ọmọ ọlọ́mọ tẹ sọ sínú ìgbèkùn. Ẹ ya ṣiṣẹ́ abiyamọ tẹ́ ẹ̀ ń ṣe láti ilẹ̀ ayé yín, ẹ ya ṣe parí, kẹ wá bẹ́ẹ̀ ṣe máa gbà àwọn ẹni ẹlẹ́ni jáde. Can you imagine? Àtijọ́ ta ti ṣe struggle Yorùbá nation, struggle ilé olóyè gan tó ní agbára, wọn ò gba lọ́ọ̀yà mẹ́fà. Pẹ̀lú mi ló bẹ̀rẹ̀ iṣẹ́, pẹ̀lú mi ló parí ẹ̀. Ó bẹ̀rẹ̀, ó parí ẹ̀. Ọlọ́run fún ṣe, ó ṣe àṣeyọrí nítorí pé kí ni? Orí òtítọ́ la dúró lé, orí òtítọ́ la wà. Ẹ wá wo ayé títí yín lóde. Ẹ ti gba lọ́ọ̀yà mẹ́fà, wọn ò tí ì ráwọn ọmọ ọlọ́mọ gbà. Dúpẹ́ tún sọ wípé àwọn lọ́ọ̀yà yẹn ti rógo divine blueprint, wọ́n máa ṣẹ̀wọ̀n, wọ́n máa jẹ́jọ́. Ẹ̀yin tẹ́ gba lọ́ọ̀yà, ẹ máa jẹ́jọ́. Òun ti ní kó máa gba lọ́ọ̀yà, òun ní kó máa sanwó cell tí àwọn people yẹn ń sùn mọ́. Àwọn faucet à ń sọ nígbà yẹn pé wọ́n sanwó cell ni, láì jẹ́ bí ayé àwọn yẹn ìbá bàjẹ́, àwọn yẹn náà bá kú. Ẹ wá wo this time around tí Dúpẹ́ lè pàṣẹ, ó tiẹ̀ wọ́n pé kó ṣe gbogbo nǹkan láti fi make sure wípé àwọn people yẹn wà comfortable níbi tí wọ́n wà yẹn títí tẹ máa fi rí wàhálà yí ara yín yanjú tó tọ́ ló bá ní kẹrin yanjú. Dúpẹ́ ò ṣe yẹ. Dúpẹ́ can still come outside kó wá máa bold wípé òun lòun sọ wípé kó ṣe kinní kan, òun lòun ní wọn gbọ́dọ̀ gba lọ́ọ̀yà, òun lòun ní wọn gbọ́dọ̀ sanwó gbá, òun lòun ní wọn gbọ́dọ̀ ṣe kankan fún àwọn people yẹn. Àwọn tó tún wá ń ṣe, Dúpẹ́ tún lọ́ọ́ máa ṣẹ̀wọ̀n. Ah, in fact, ayé yín ni, ayé yín rèé báyìí. Bọ́dà mi before before, how market? Ìyá Yorùbá, how market? Mummy Fúnkẹ́ Bello, ìyá àdúrà, how market? Queen bí pàdí mi, ẹ̀yin tẹ̀ ti di pàdí mi náà, èmi àti yín àti lẹ̀ pọ̀ torí pé kí ni? Ẹ̀yin ti padà wálé, ojú yín ti là, ogun Dúpẹ́ ti ṣẹ́ nínú ayé yín. Mo kàn mọ́mọ́ mi ò sọ̀rọ̀ ni, mò ń mọ bó ṣe ń lọ, bẹ́ẹ̀ ṣe ń ju gbogbo ẹ̀gbá gbòós, I dey see am. Ẹ tó bá ti bá tún ti ráyè, máa tún wá gbẹnu sí mic lórí ayé yín. Ẹ jẹ́ sáré dọ́dọ̀ àwọn ọmọ Dúpẹ́ Onítìrí kí fídíò yìí má gùn jù. Ẹ jẹ́ dọ́dọ̀ àwọn ọmọ Dúpẹ́. Ẹ ó yá.
Burúkú tó pọ̀ rẹ̀ ní Dúpẹ́ yìí náà. Ṣáyé wo obìnrin yìí, ayé ẹ̀ tiẹ̀ ti bàjẹ́ wípé èèyàn tún máa bèrè pé ṣáyé ẹ̀ fẹ́ bàjẹ́ ni.
Àwọn wọ́n yọ̀ lẹ́yìn ẹ̀ nìyẹn o.
Ní sọ̀rọ̀ olórí burúkú ìyá kọ̀ tẹ̀ máa sọ̀rọ̀ nínú lẹ́nu. A ṣí èrè ara ẹ̀ ṣó o lè yóò yọjú síta ni? Ta ló rí ìyá ẹ̀? Ta ló mọ̀ ìyá ẹ̀ rí tó ń sọ̀rọ̀, tó kàn ń sọ̀rọ̀ orí burúkú lẹ́nu, ọ̀rọ̀ wèrè? A ṣí èrè tí ò lè yọjú, ó sọ pé òun wà lamẹ́ríkà. Amẹ́ríkà wo ló wà? State wo ló wà? Àbírú wèrè wo tiẹ̀ ní bọ̀bọ́ yìí gan pa ẹ̀ mo lórí burúkú obìnrin yìí gan náà.
Ṣáà sọ fún yín ni.
Nígbà tí ó kì í ṣe àǹjọ̀nú tí ò ṣe é fojú rí. Ìgbòho nìyẹn, èèyàn ṣáà ń rí Ìgbòho. Ìgbòho but apart of pé Ìgbòho ń sọ̀rọ̀, ṣe béèyàn ń rí Ìgbòho, àwọn èèyàn ń pay and visit. Ta ló olórí burúkú yìí tó ń sọ̀rọ̀ yìí nínú gbogbo àwọn tó ń tẹ̀lé, ta lẹ́ni tó ti rí sójú rí one on one? Ta lẹ́ni tó rí sí ojú rí one on one? Àwọn ọmọ ọlọ́mọ ló wà lẹ́wọ̀n, nínú wọn ti kú sẹ́wọ̀n. Olórí burúkú ẹ̀.
Àwọn lẹ́yìn ẹ̀ nìyẹn o.
Obìnrin yìí Tára rọba ni kò dáa fún ẹ, tọ́lọ́sàn ni kò dáa fún alálẹ́ òní jẹ́ kó yẹ olórí burúkú òṣì aṣíèrè. A lè máa sọ̀rọ̀ bí ẹni tó kọlà sóhùn aṣíèrè lélẹ́yìn náà.
Ẹ ṣe gbọ́ṣẹ́, ẹ gbọ́ṣẹ́. Àwọn warrior tó kù nìyẹn o. Nígbà táwọn yẹn gbọ́ tó sọ wípé ohun tó ń ṣe kò kọ òun, òun ò rán wọn ṣẹ́. Ẹ wá wo bó ṣe bínú wọn wèrè lépè. Ẹ jẹ́ àtúgbọ̀n mi.
Ààrẹ ẹ̀ sọ̀rọ̀ nsìn, òun ò mọ kankan nípa mọ́ rí, òun ò láìkí ogun. Àwọn ọmọ tó ní kán lọ, tó káṣọ sí lọ́rùn, tó ní kán lọ sí Ìbàdàn nǹkan torí tó lórí burúkú ìbá tẹ̀ ń sọ̀rọ̀, ṣó má rò pé àwọn tó ń gbọ́rọ̀ wọn ò mọ̀rọ̀ gbọ́ ni? Àbírú wèrè wo tiẹ̀ nílé? Ọlọ́run má ní sùúrù lọ́rùn o. Ó yẹ kí irú obìnrin yìí kárakọ̀ sọ pàǹbí tó bá wà ṣá tọmọtọmọ ẹ̀. Ò kọ́ ọmọ ọlọ́mọ sí ìgboro ní Ìbàdàn, wọ́n kọ́ wọn, kó wọn nínú wọn kú sẹ́wọ̀n. Olórí burúkú ẹ sọ pé wọn ò mọ̀ nǹkan nípa wọ́rí, ò láìka ogun. Wàá fojú sunkún ọmọ tó bá bígbẹ̀yìn láyé ẹni Dúpẹ́ Onítìrí.
Senegal, ẹ Senegal lẹ́lẹ́yìí, mo fẹ́ ṣe fídíò ìránṣẹ́ síyàn ni o.
Senegal eléyìí, ṣẹ́ ti rí? Very beautiful. White ni, white. Ẹ wá ra aṣọ, aṣọ làwa ń tà o. Mọ́dà mi before before, ẹ wá ra aṣọ. Ìyá yọ brown, ẹ wá ra aṣọ. Kò yín bí, ẹ wá ra aṣọ. Àbí àwọn òní size yẹn kéré sí nọ́mbà yín, irú wa kọ́ ló sọ. Ok, hoh lẹ́ ń lò, ẹ bá wọ̀rí àbá tó débẹ̀. Ẹ ṣe bíjọ́ kìíní àná kékeré la fi bẹ̀rẹ̀, ẹ àfi léèsì bẹ̀rẹ̀, àfàṣọ òkè bẹ̀rẹ̀, àfàwọn aṣọ ńlá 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 bẹ̀rẹ̀. Nísìnyí, wọ́n dàbí before before, ẹ wá raṣọ, ẹ bá ju fún mọ́dà mi before before.
Èmi láàánú pé àwọn nǹkan tí èmi ń lérò pé ó yẹ kí n máa gbọ́ pẹ̀lú ìrìn àjò yìí kì í ṣe ohun lèmi gbọ́ nínú VN yẹn.
Ṣé ti rí?
Kódà gan-an, mo lè sọ pé ó jẹ́ ohun ìbànújẹ́ tí ò yẹ kí ó rí bẹ́ẹ̀. Àkọ́kọ́ náà, olórí ni ìyá MOA jẹ́, olórí ni a fi ṣe, àwa ọmọ Yorùbá náà la tó sí ipò yẹn. Èèyàn kan kì í jẹ́ àwádé o.
Ẹ̀yin ọmọ àlè ilẹ̀ Yorùbá lẹ tó sípò.
Ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́ jànmọ́. Tí ẹ bá ṣe àkíyèsí dáadáa nígbà tí a darapọ̀ mọ́ Màmá MOA, bí wọ́n ṣe ń bá wa sọ̀rọ̀ nígbà yẹn tí gbogbo wa jọ máa ń fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀, bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe ń bá wa sọ̀rọ̀ nísìnyí. Ẹ padà sẹ́yìn, ẹ lọ wo àwọn nǹkan tí mò ń sọ yìí, kì í ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe nígbà yẹn ni wọ́n ṣe ń ṣe ń sìn ni wọ́n ń ṣe nígbà yẹn, kò ní sẹ́nì kankan tó máa tẹ̀lé wọn. Ẹ lọ kọ sílẹ̀, kò ní sí a single person tó máa tẹ̀lé wọn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Èèyàn ní gbogbo wa, gbogbo wa náà la dẹ̀ ní làákàyè díẹ̀díẹ̀. A dẹ̀ ti mọ̀ pé a ò kú lè gbọ́n tán, so individual differences ó dẹ̀ máa máa wà, but tòun ti bẹ́ẹ̀ náà, a gbọ́dọ̀ ní bí a ṣe máa bá ara wa sọ̀rọ̀, especially ẹni tó bá ti jẹ́ olórí. Olórí máa ń gbà ní, olórí máa ń gba ẹ̀gbin rẹpẹtẹ. Ẹ̀gbin máa wà láti orí títí dé àtẹlẹsẹ̀ olórí ni. Kò ní jẹ́ pé àwọn ọ̀rọ̀ tí olórí máa máa sọ kò bá kù gbé ọ̀rọ̀ ni olórí máa máa sọ fún àwọn ẹ̀yìn ẹ̀.
Very beautiful.
Ṣé ẹni yẹn, ṣé ó ń fẹ́ ìtẹ̀síwájú ni àbí ó ń fẹ́ ìtẹ̀sẹ́yìn? Ẹ gbọ́ gbogbo voice note yẹn. Ẹ ibo ni àti ìwà bá a dé? Ìjọba ò tí ì bẹ̀rẹ̀, a ò tí ì ní òfin. Kì í sáà ṣe àwọn nìkan náà máa dá gbogbo ẹ̀ ṣe.
Àwọn nìkan.
Ṣùgbọ́n àwa ọmọ ìlú la fẹ́ ṣe.
Níbo ta ni?
But the system of government tí àwọn fẹ́ operate, I don't really understand.
Ta ló mọ̀? Print wo lẹ ní lọ́wọ́? Ẹ fẹ́ fi ṣe.
Bóyá authoritative
Dandan kọ́ lóyìnbó, ẹ sọ Yorùbá.
system of government, authority should not be questioned. Òun ni nǹkan tí wọ́n fẹ́ ṣe lé wa lórí ni. I don't know, because ibi tí èmi pàápàá tí mo gbé wọn sí, èmi ò bá wọn bẹ̀ o, mi ò bá wọn bẹ̀. Ẹ kò wá sí ẹni tó kọjá ìbáwí, kò sí òǹtọ̀hún lábẹ́ sánmọ̀ yìí. Tí èèyàn bá ṣe àṣìṣe, ẹ jẹ́ kí ẹni yẹn mọ̀ pé ó ṣe àṣìṣe, no matter the situation may be. Ẹ jẹ́ kẹ́ni yẹn mọ̀. Yorùbá ní tí ojú bá ń ṣe pin, a máa ń yọ ìpín yẹn, a máa ń tún fi hàn ojú ni pé ìwọ ojú yìí o, bó o ṣe dára tó o, inú ẹ̀ ni ìdọ̀tí ti jáde. Bó ṣe wà nìyẹn. Ibo là ń lọ? Ibo la ti ń bọ̀ tí a máa sọ pé èèyàn máa máa jẹ́jọ́? Irú ẹjọ́ wo la fẹ́ jẹ́? Kí ni nǹkan tí àwọn ọmọ Yorùbá ṣe? Mélòó ni ọmọ Yorùbá tó wà lórí social media? Gbogbo wa nínú àwọn platform tá bóyá la pé 5,000 pé a máa jẹ́jọ́, wọ́n máa ṣẹ̀wọ̀n, wọ́n máa ṣe gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ àlùfàṣà ni àwọn ọ̀rọ̀ yẹn ò dáa.
Another one lélẹ́yìí o, foil. Fine fine lace.
Ẹ̀yin tẹ́ máa ń bá màmá sọ̀rọ̀, tẹ́ ní nọ́mbà wọn, ẹ sọ fún wọn, ẹ correct wọn. Ṣebí Yorùbá ni wọ́n. Tí èèyàn bá ń gbé lóyìnbó tí ò bá gbọ́ Yorùbá dáadáa, ẹ jẹ́ kó mọ̀ pé àwọn ọ̀rọ̀ báyìí báyìí kì í ṣe ọ̀rọ̀ tí èèyàn gbọ́dọ̀ máa sọ sí èèyàn. You correct her, cause gbogbo àwọn ọ̀rọ̀ yẹn tẹ́mi tiẹ̀ gbọ́ lánàá, mo wà disappointed
Eléyìí ó lókùn. A lè fi adjust ọrùn ẹ̀.
pẹ̀lú ìrìn àjò tí a fara ṣe, tí a náwó lọ́tùn lósì, tí a ò sùn, tí a ò wo, kéèyàn máa wá gbọ́ àwọn nǹkan tí ò ní tẹ́ ẹ lọ́rùn, kí àwọn èèyàn máa sọ pé kéèyàn máa sọ̀rọ̀, pé kéèyàn máa sọ̀rọ̀, kákan máa gba gbogbo ẹ̀ mọ́.
Okùn wà ń bẹ̀. Ṣẹ́ ti rí?
Ṣé tá a bá bẹ̀rẹ̀ ìjọba náà nílẹ̀ Yorùbá náà, Ṣé irú ìjọba yẹn náà la máa ṣe? Wọ́n á ní ká má sọ̀rọ̀, ká má ṣù, ká má tọ̀. Nítorí kíni? Èèyàn máa kóyàn sẹ́wọ̀n fún ti kíni? Nàìjíríà gan tá à ń gbé náà látàìmọye ọdún, Nàìjíríà kóyàn sẹ́wọ̀n. Ìwọ tó bá kọjá yẹ ni wàá máa lọ ríra ẹlẹ́wọ̀n. That is it. Ìjọba tá a ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, kó máa jẹ́ gbogbo nǹkan tí ò ní impress èèyàn lèèyàn máa máa gbọ́.
Ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n,
Fún ti kí làwọn èèyàn ṣe tó fi máa le tó bẹ́ẹ̀ tí a ò ní lè máa sọ ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ ìtùnú fúnra wa? Ah, tí ẹni tí a pè ní olórí a máa sọ̀rọ̀, a máa mi gbogbo ara, a máa láì rí wọn, a ti mọ bí ọ̀rọ̀ yẹn ṣe ká wọn lára tó sí àwọn èèyàn tí ó tò sí i lẹ́yìn. It's unfair. Ọ̀rọ̀ pọ̀ rẹpẹtẹ, but àwọn tó kàn ṣe kinní fèmí náà lèmi kàn ní kí n kàn ṣe àlàyé díẹ̀ ni. So tí Yorùbá sí Yorùbá, tí a bá ń ṣe nǹkan tó bá kù díẹ̀ kí a tó, àfi ká sọ fúnra wa. But tó bá jẹ́ ẹlẹ́yà míì, èèyàn lè gbójú kúrò ńbẹ̀. Tó bá jẹ́ ẹlẹ́yà míì, èèyàn lè gbójú. Ó ga lóòótọ́. A ti wà ní láti 2022 láti lérò pé gbogbo ẹ̀ máa materialize bí a ṣe lérò. Kò dẹ̀ tí ìgbà náà nìyẹn. A dẹ̀ ń fi sùúrù bá wọn lọ, a fi ń tẹ̀lé wọn, a fi ń tẹ̀lé wọn, a fi ń tẹ̀lé wọn. Tí ẹ bá wá ń gbọ́ ọ̀rọ̀ kan àbí wọ́n ń sọ ọ̀rọ̀ kan fún yín, kì í ṣe ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀ máa fi ṣe ìdájọ́.
Tẹ bá fẹ́ ṣe ní off shoulder, ẹ kàn ra adjust ẹ̀ báyìí.
Wàá gbọ́ ti ọ̀tún, wàá gbọ́ ti òsì, bóyá ó rí bẹ́ẹ̀, bóyá kò rí bẹ́ẹ̀, but ọ̀rọ̀ táwọn bá ti gbọ́ náà máa fi ń ṣe ìdájọ́, náà máa wá sí orí social media ní gbogbo ayé máa gbọ́.
Very beautiful.
Láwá dàbí ẹni pé àwa tí a wà lẹ́yìn wọn yẹn, a ò mọ nǹkan tá à ń ṣe.
Ẹ tí rọra fa okùn yẹn, wọ́n rọra só báyìí.
Àwọn èèyàn á tún máa wá bú wa.
Rọra só ní form bow.
Wọ́n á tún máa bú wa pé ṣèbó tán, ṣèbí ẹni tẹ́ǹtì, ṣèbí agbọ́ ọ̀rọ̀ báyìí, ṣèbí ọ̀rọ̀ báyìí báyìí ló ń sọ sí. It's unfair, kò dáa.
There you go.
Yorùbá ní bá a bá wí àákú, bá a wí ọ̀run là ń lọ. Kákú fẹ́ẹ̀ kan wí, ká fi make correction. Ah, kí ló dé? Ibo là ń lọ táàrọ̀ táàrọ̀ kọ̀wọ̀? Àtìgbà tí wọ́n ti nínú ọdún yìí náà ni oníkálukú sáà ń ṣe sùúrù náà ni, oníkálukú ń ṣe sùúrù náà ni. Ẹni bá dẹ̀ mọ̀ pé òun ò lè ṣe sùúrù tó, ó ṣeé ṣe kó fi ilẹ̀. Ìgbà tíjọba bá dẹ̀ dé, á tún máa padà wà nù ilẹ̀ Yorùbá. Ìgbà tí wọ́n pẹ́ ẹnìkan fẹ́ lé ẹnìkan lẹ̀ Yorùbá, ẹnìkan ò lè dá ẹnìkan lé nílẹ̀ Yorùbá.
Ẹ lè mọ̀ pé gbogbo ayé gbogbo yín.
Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹnìkan ò lè fi ẹnìkan sí ẹ̀wọ̀n láìsí ìwà ẹ̀sùn tí ó lè gbé èèyàn débẹ̀. Ṣé lórí àwọn nǹkan tá à ń sọ lórí social media náà ni wọ́n máa sọ pé wọ́n ti kọ oríṣiríṣi list, wọ́n ti kọ oríṣiríṣi orúkọ, wọ́n ti ṣe, wọ́n ti mọ̀ kí làwọn ènìyàn ṣe tẹ́ kọ orúkọ wọn, kí ni wọ́n ṣe, kí lẹ fẹ́ ṣe fún wọn? Ṣọmọ ẹran ni wọ́n ni? Ṣọmọ ajá ni wọ́n ni? Gbogbo àwọn system tá à ń lò yìí, ó kù díẹ̀ kí a tó. Ẹ má jẹ́ kó jẹ́ pé nígbà tí ìjọba náà bá bẹ̀rẹ̀, àwa ara wa á tún bẹ̀rẹ̀ ìjà láàrin ara wa. À bẹ̀rẹ̀, à fi ìjà gidi fèsì ara wa. Ìyẹn ló máa worst. That will be the worst. Had I known ló máa padà di fún everybody. Had I known. Ẹ má jẹ́ kí yẹn ṣẹlẹ̀. Ẹ má fi ọwọ́ fi tẹ́yàn nídìí. Béèyàn bá ń ṣe nǹkan tí ò dákẹ́, máa lọ fi kò. Ìran Yorùbá ò rí bẹ́ẹ̀. Ìran Yorùbá máa ń sọ òótọ́ ni. Wọ́n á ní ìsàkátà pàrà là á sítọ́. Ọmọ Yorùbá máa ń sọ òótọ́, wọ́n á sọ fact, wọ́n á tún fa kò mọ́ òkú ẹ̀ yọ. Bí a ṣe mọ Yorùbá nìyẹn. Òtítọ́ ọ̀rọ̀ ni Yorùbá máa ń sọ fún ẹni tí ó bá hùwà tó kù díẹ̀ kí àtó. Kì í ṣe pé ká máa wá ká máa support irọ́. Ṣé ẹ ò mọ̀ pé nǹkan tá à ń sọ yìí, gọ́ọ̀mẹ̀ntì tá à ń sọ, the system of government tí à ń sọ pé a fẹ́ bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ó dàbí ẹni pé àwọn èèyàn kò yé wọn. Lójú tèmi, ó dàbí ẹni pọ́rọ̀ yẹn kò yé wọn, because tó bá yé wọn ni wọ́n á máa mọ àwọn nǹkan tí wọ́n máa sọ àti tí wọ́n máa máa ṣe. Ilẹ̀ Yorùbá ju gbogbo àwọn nǹkan táwa ń sọ lọ. Àwa tá a pé 5,000 tá à ń sọ̀rọ̀, ẹ ò mọ population ilẹ̀ Yorùbá ni. Àkà kì í sọ̀rọ̀ 50 to 60 million. Gbogbo that six to seven states ká là ń lò. Lagos State, kí ni population Lagos State? Ògùn, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, apá kan Kwara, Ọ̀ṣun, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ ò mọ population wọn. You do the calculation. Ṣé àwọn èèyàn yẹn, tí gọ́ọ̀mẹ̀ntì yẹn bá dé, lẹ máa máa wá impose nǹkan lé gbogbo wọn lórí, lẹ́dẹ̀ wá lérò pé wọ́n máa accept? Láyé àti láyé, ẹ má lálá ẹ̀, kò ní ṣeé ṣe.
Tó tiẹ̀ jẹ́ pé ojoojúmọ́ ní ojú ńlá sí i. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká fi ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ká fi bára wa ṣe. Èmi ti dúró di 31st of December 2025, òpin 2025 nìyẹn. Wọ́n ti nínú ọdún yìí ni àwa náà tẹ̀ bẹ́ lọ́hùn pé kó ṣeé ṣe fún wa nínú ọdún yìí. Èmi sáwọn pé tó bá di 31st of December, ọdún sá ti parí. Kọ́lọ́run ti jẹ́ ká ti wà lórí inú ìjọba wa ń gbà yẹn. Ọlọ́run á ṣe bẹ́ẹ̀ fún wa. Àmọ́ ẹ jẹ́ ká mọ àwọn nǹkan tí à ń ṣe.
Another colour eléyìí wà o. I have different different colours.
Tí ará ayé bá ṣe dáadáa ni, A ò ní rántí ará ọ̀run o.
White tí mo show lẹ́ẹ̀kan náà, blue ẹ̀ wà. Powder blue ó wà. Ètò bá ti fẹ́.
Tí ará ayé bá ṣe dáadáa, a ò ní rántí ará ọ̀run. Àìṣe dáadáa ará ayé ló ń jẹ́ ká máa rántí èrò ọ̀run o.
Mo fẹ́ send àwọn eléyìí séyàn.
Bí àárín yẹn bó ṣe jẹ́ nìyẹn.
Ah!
Ọ̀rọ̀ pọ̀, àmọ́ ká kàn fi eléyìí, ká kàn fi síra wa létí díẹ̀ ni.
Ó pọ̀. Màá wá farabalẹ̀ ká.
Ká fi síra wa létí, ká gbé wò sọ́tún, ká gbé wò sósì. Gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ti ń sọ láti àárọ̀ tílẹ̀ tí wọ́n, gbogbo ẹ̀ pátá ni mo follow. Ṣé tí mi ò follow náà? Mo jókòó sí di fóònù. Ilẹ̀ Yorùbá tá a wà, àti jẹ, àti mu, àti ṣe many things is too hard. Àwọn èèyàn manage ni. Ayé gan ti sú ọ̀pọ̀lọpọ̀, ó ti sú wọn.
Skirt and blouse.
They don't know what to do. Kò dẹ̀ sí nǹkan tó fà á. Ibi tí wọ́n bára wọn ni, nítorí Yorùbá ní amúkùn ẹrù ẹ wọ́, olókè lẹ̀ ń wo, ẹ wò ìsàlẹ̀. So wọ́n dẹ̀ ti gba kámú.
This is beautiful.
Tí èèyàn bá dé tó bá fẹ́ yọ wọ́n, ẹ jẹ́ ká yọ àwọn ẹni yẹn nínú pẹ̀lú ìrọ̀rùn, ẹ̀rín, ọ̀yàyà, inú dídùn ní ká fi yọ wọ́n. Kì í ṣe pé àtún máa wá fìmíì kan nígbà tíjọba yẹn bá dé, torí èmi ò tí ì mọ irú gọ́ọ̀mẹ̀ntì tí a fẹ́ ṣe o. Òun ni mo ṣe ní bóyá authoritarian system of government ni o. Tó bá lọ jẹ́ authoritarian system of government la fẹ́ ṣe, kódà ìyẹn ti máa ga jù ó. Èmi ò rò pé àwọn èèyàn máa gbà yẹn o. Authority should not be questioned. Gbogbo nǹkan tí n bá ti sọ bẹ́ẹ̀ náà ni. Ah, nílẹ̀ Yorùbá, pẹ̀lú civilization tí Yorùbá ní, ah, mi ò rò pé Yorùbá máa gbà yẹn o. Mi ò rò pé Yorùbá máa gbà yẹn. Ẹ jọ́ ká pe àrònú wa, ká pe ọ̀dọ̀fin inú wa, ká tún èrò wa pa.
Ẹ gbà ní o. Ẹ ní choice.
Ilẹ̀ Yorùbá ti ju gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí lọ.
Wow, this is lovely.
Wàláì, àìmọye ẹni tí ò tiẹ̀ sínú ìrìn àjò rárá tó ń bọ̀ wá ṣe president, tó ń bọ̀ wá ṣe governor, ṣé tó bá dé, ẹ̀ lé padà ni? Tó bá ti dé, ẹ̀ lé padà wípé nítorí ẹ kò bá wa ṣe, kò bá wa jẹ́ IYP, DRY láti ilẹ̀, wípé it's not an indigenous Yorùbá people in the Democratic Republic of the Yorùbá, wípé so kò ní ẹ̀tọ́ láti contest àbí kò ní ẹ̀tọ́ láti gbélé Yorùbá bí báwo? Gbogbo àwọn àlá yẹn ò lè ṣẹ o. Wàláì tàláì súnmọ́ bíi láìlà síláwà, bó ṣe rí ni mo ṣe sọ yẹn. Ìbí làwa ń gbé, ibi làwa ń gbé 24/7. Ibi táwa wà, àwa ń rí oríṣiríṣi nǹkan, many things là ń rí every day by day. So kò jẹ́ bó ṣe jẹ́ o. Nǹkan ní kémi, gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ látàárọ̀ tí mò ń gbọ́, ọmọ kan ní kémi náà kàn kí má ṣaláì dá sínú ẹ̀ kọ́sọ́ ń gbé mi, ọ̀rọ̀ ń gbé mi lèmi náà fi sọ. Tí ò bá gbé mi ni àìmọye ọ̀rọ̀ jẹ́ mo ti sọ̀rọ̀ lórí platform gbẹ̀yìn. Mi kì í fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ sórí platform. Èmi kàn máa ń gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn bá ń sọ ni. Bọ̀ tí eléyìí, nǹkan tí mo lérò ní àná kọ́ ni mo bá, òun ló fà á èmi náà fi sọ̀rọ̀. Èmi kò sí nǹkan tó kàn mí, ti sọ nǹkan tí mi máa sọ. Fine, kíjọba bẹ̀rẹ̀, òun làdúrà tèmi, ká máa wá wo gbogbo bí gbogbo ẹ̀ ṣe fẹ́ máa lọ.
Ẹ̀yin gan máa lọ ṣẹ̀wọ̀n. Ẹ̀yin gan máa lọ ṣẹ̀wọ̀n, ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ yìí.
Ire o, ire kàǹkà, ire.
Ẹni tó sọ̀rọ̀ yẹn jẹ́ yín tẹ́ bá mọ̀ wọ́n, ẹ bá mi sọ fún wọn pé Dúpẹ́ rán mi sí wọn, àwọn náà máa ṣẹ̀wọ̀n. Divine blueprint tó wà lẹ́sìn, ó ti kúrò ní blueprint, ó tún ti ní divine nínú. Divine blueprint tí Dúpẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé wáyé, gbogbo yín pátápátá báyìí lẹ máa lọ ṣe kíni, lẹ máa lọ ṣẹ̀wọ̀n láìkù kan. Ẹ̀yin náà ẹ wọ ẹnu ayé, ẹ wọ ẹnu lẹ wọ ẹnu ọkọ́. Ah, bàbá ti pẹ́ jù. Áwù áwù áwù, ẹ̀sùn oríṣiríṣi náà ń kọ́. Ṣé wá rí pípẹ́ tó wá fa owó aago yín sẹ́yìn kò máa dùn yan bí àwọn tó bá yín bá yé wọn jẹ́. Abẹ́ mọ̀ pé Dúpẹ́ ti bá yé yín jẹ́. Ẹ jẹ́ tún wo tó bá tún ṣe ṣókí tí mo tún lè sáré fún wa nù ẹ̀ kẹ́ sáré fún wa lélẹ̀ náà.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ jẹ́ àfẹlẹ́ kásẹ̀ ńlẹ̀. Ẹ má gbàgbé, aṣọ wà lóríṣiríṣi
Ṣé rí tí wọ́n bá ń rìnrìn àjò, ìrìn àjò tó ń ṣe ìrìn àjò èèyàn 10 tó.
lóríṣiríṣi.
Tí ò ń ṣe ìrìn àjò èèyàn 1,000, kò ń ṣe ìrìn àjò èèyàn 1 million, kò ń ṣe ìrìn àjò èèyàn 2 million, kò ń ṣe ìrìn àjò èèyàn 3 million. But tí ẹni yẹn fún rẹ̀ bá ti ní nínú ìgbàgbọ́ ọkàn ẹ̀ wípé láìsí gbogbo àwọn èèyàn tó kù yẹn, tó bá jẹ́ àwọn nìkan ni ó kù, àwọn nìkan lè dá rìn, àwọn nìkan lè dá ṣe. Ẹ jọ̀ọ́, nínú òwe wa ńlẹ̀ Yorùbá, wọ́n ní èèyàn kò ń dágbó ṣe, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n dẹ̀ sọ bákan náà, wọ́n ní gbẹ́kẹ́ olóṣòǹgbè forúlé, àbí bẹ́ẹ̀ kọ́? Mo dẹ̀ ti máa ń gbọ́ nínú ọ̀rọ̀ ẹnu wọn wípé tó bá ka àwọn nìkan, àwọn nìkan lè dá ṣe. Níbo ni àwọn almost 16 million ọmọ Yorùbá tó kù wà?
Kéèyàn kan lòun nìkan lòun lè dá ṣe. Òun nìkan.
Ilẹ̀ Yorùbá kẹnu ju kí ẹnìkan sọ pé àwọn lè dá ṣe lọ, àbí àwọn márùn kan lè dá ṣe. Ṣé wàá rí gbogbo àwọn tí wọ́n sọra wọn di ajẹgàba yìí? Ṣé mọ̀ pa ti sọ̀rọ̀ wọn síwájú? A ti sọ̀rọ̀ wọn síwájú. Gbogbo ọmọ Yorùbá náà ló dẹ̀ mọ orúkọ wọn. Àwọn tí wọ́n da iṣẹ́ ọdún 3 àti owó iyebíye tí gbogbo ọmọ Yorùbá ná, àwọn tí wọ́n dànù nìyẹn. Gbogbo wọn pátápátá, gbogbo wọn pátápátá, àwọn tí wọ́n dá ìrìn àjò yẹn, tí wọ́n dànù, àwọn tí wọ́n fẹ́ sọ òmìnira ayé ara wọn tán sọ́dọ̀ òmìnira, àwọn nìyẹn. Àmọ́ kò wá ṣẹ́jọ́ lọ́wọ́ àwọn yẹn bí kò ṣe èèyàn tó ń sọ pé Ọlọ́run pe àwọn.
Lórí irọ́.
Àmọ́ tí nǹkan bá ti ń kọjá ààlà Ọlọ́run, ẹ́ àwa gan tá a jẹ́ lẹ́ran ara fúnra wa, a máa mọ̀ pé nǹkan tẹ́ni yìí ṣe yìí, ó ti ń kúrò nínú yìí pé kí Ọlọ́run pèèyàn sí ìrìn àjò, torí àwọn ìwà tó máa hù, àwọn ìwà yẹn tó jẹ́ pé kò tiẹ̀ ní jọmọ́ pẹ́ nìyẹn gan tó ní Ọlọ́run ló rán oníṣẹ́ yẹn, àwọn ìwà tó jẹ́ pé kò ní síbẹ̀rù Ọlọ́run nínú ìwà yẹn mọ́, àwọn ìwà yẹn ni ẹni yẹn máa hù. Ìyẹn ni a máa fi kíyèsí pé ẹni yìí kò ní ìbẹ̀rù Ọlọ́run nínú ìwà tí ó hù.
Ṣẹ́rí báyìí Dúpẹ́ ló ń bá wí yẹn o.
Ọlọ́run ti kúrò nínú ìpè tí ẹni yìí sọ pé Ọlọ́run ló pè òun.
Ló pe òun.
Ọlọ́run ti kúrò nínú ìpè yẹn, nítorí wípé Ọlọ́run ọba òun ṣọba tó ní ẹ̀dá lára. Tọ́lọ́run bá dẹ̀ rán ẹ̀dá níṣẹ́, Ọlọ́run máa ń dúró ti ẹ̀dá ni.
Ní gbogbo wọn lára, ó ti fayé ní wọn lára.
Àmọ́ nígbà tí ẹ̀dá bá ti yàn láti ṣe ìfẹ́ inú ara ẹ̀, tó ti kúrò ní ìfẹ́ inú Ọlọ́run, Ọlọ́run gbé yín dìde pé kẹ́ wá gba òmìnira fún almost 15 million ọmọ Yorùbá. Kò sọ pé fún ara tí èèyàn kan yẹn nìkan. Ọlọ́run ò gbé èèyàn yẹn dìde nítorí fúnra ẹ̀ nìkan, wípé tó bá jẹ́ pò ní àwọn nìkan ni, àwọn nìkan lè dá ṣe, àwọn nìkan lè dá ṣe gbogbo ẹ̀. No, Ọlọ́run ò gbé wọn dìde nítorí ara wọn nìkan. Ọlọ́run gbé wọn dìde nítorí almost 60 million àbí 6 15 million ọmọ Yorùbá. Àmọ́ tó bá ti wá ló ń di pé torí èmi nìkan, àwa péréte kan lè dá ṣe, ó ti ń di pé ìfẹ́ nú, ó ti kúrò nínú ìrìn àjò tọlọ́run àti inú àkọsílẹ̀.
Àtinú àkọsílẹ̀. Ó yá yá yá, jágbó ẹ̀ tán, jágbó ẹ̀ tán, wọ́n ipò òun má gbogbo lẹ́nu.
Ó ti di pé ìfẹ́ nú tèmi, ìfẹ́ nú ló dẹ́kun tí wọ́n ń ṣe bọ̀. Kò sí wàhálà. Ọlọ́run tó kú láyé tó lọ́run wo gbogbo wa. Kò sí problem. Ẹ jẹ́ ká máa wo tọ́lọ̀ máa bá gbogbo ìjà. Bí ó ṣe jẹ́ náà nìyẹn.
Yéè, ẹ̀yin ìyá yìí, bàbá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Bó ṣe ń ṣe kí ni ìyẹn ló pè pé bó ṣe ń dùn fáwọn kan o ló korò fọ́mọ ẹlòmíì o. Mo dúpẹ́ tèmi o, ọba aládé àánú. Ó ti korò fáwọn kan lẹ́yìn Dúpẹ́ Onítìrí. Dúpẹ́ ti bà ayé àwọn èèyàn jẹ́, ó kó wọn ní pápámọ́ra, ó gbin ìbẹ̀rù sínú ayé wọn. Mi ò rí irú ẹ̀dá bíi Dúpẹ́ rí, kọ́ lọ́ má dẹ̀ jẹ́ kí n rí irú ẹ̀dá bíi Dúpẹ́ mọ́ láyé mi. Kéèyàn sọ wípé òun nìkan, òun nìkan. Àwọn orílẹ̀-èdè tó giant ju Nàìjíríà gan lọ, èèyàn kò gbọ́dọ̀ sọ wípé òun lòun máa handle ẹ̀. Ẹ̀yin ìyá ìbàbá, jẹ́ ká dé mọ́ bẹ́ẹ̀. Ó sì ní voice note ẹ̀kọ́ tá a sì ń gbé bọ̀ jẹ́ wá many minutes ni, but àní join ẹ̀mílẹ̀ kẹ́ wá gbọ́ ohun tí Dúpẹ́ sọ ń bẹ̀, ohun tó burú jáì. 28 minutes ni a máa gbé yẹn wá, kẹ́ wá gbọ́ àwọn tó sọ ń bẹ̀. Ohun tó jẹ́ kó jẹ́ pé tàwọn warriors ni mo play ni wípé torí àwọn tó wà ní cell, kẹ́ lè mọ ipò tí Dúpẹ́ ti tẹ àwọn ẹni ẹlẹ́ni dé.
Òní kọ́ máa gba lọ́ọ̀yà fún wọn. So tó bá fẹ́ kú síbẹ̀, kọ́ máa kú one by one, kọ́ máa kú, kọ́ máa kú, kọ́ máa kú. Ṣé tí gbogbo wọn bá kú tán, ṣé òkú wọn lè jèrè mọ́ ni? Ṣé òkú wọn lè jí mọ́ ni? Ṣé òkú wọn lè jí mọ́ ni? Àwọn tó ti kú sí yìí, àwọn ẹbí wọn ló mọ ohun tó ń face láwọn tó ti kú bẹ́ẹ̀. Ìdí tí mo fi gbàgbé yẹn lónìí yẹ kẹ́ bá wá ṣí ẹ̀. O tún wá ní divine blueprint títí tiẹ̀. Ó ti mú àwọn lọ́ọ̀yà tí wọ́n gbà fáwọn ẹni ẹlẹ́ni láti lè gbà wọ́n. Náà ká wá sọ ọ̀rọ̀ abiyamọ. Ṣe rí gbogbo ẹ̀yin ìyá tẹ́ dìde láti lè wá báwọn ẹni ẹlẹ́ni ṣe máa jáde, Ọlọ́run á fún yín ṣe o. Àwọn ọmọ yóò ní jì sọ́fìn ayé o. Páńpẹ́ ayé ò ní mú àwọn ọmọ yín o. Ẹ má já mi, ẹ má dáwọ́ dúró o. Ṣé rí tẹ́ bá ṣèyẹn ní àṣeyọrí, màá gbóṣùbà fún yín. Tí ẹ bá ṣe ní àṣeyọrí, torí èyí ẹlẹ́wọ̀n ara bíi ti tèmi làwọn tó wà ń bẹ̀. Tí káàzómi wípé ẹ bá gba Yorùbá Nation, tí mo mọ̀ pé ẹ lè gbà, but kí n put ẹ bẹ́ẹ̀, tí ẹ bá gba Yorùbá Nation, ẹ lè lé mi kúrò Yorùbá Nation, ẹ lè lé generation mi kúrò Yorùbá Nation. Àwọn tí dẹ̀ ti lọ àìmọ̀kànmọ̀kàn, èmi ò lè fi gbogbo ẹnu bú àwọn people yẹn, because èmi náà ti jì sọ́fì Dúpẹ́ rí. Kò sẹ́ni tí ò tẹ̀lé Dúpẹ́, kò sẹ́ni tí ò gbé fún Dúpẹ́. Mo rántí ijọ́ tí mo máa gbé Dúpẹ́ wọlé sínú mega rally. Ah! Èmi tí mo kàn ní ìtì ẹ̀ mọ́ wọn mega rally ni èmi ni. Nígbà tó lọ bá wọn ṣe meeting, I was not there. Nígbà tó máa pè mí báyìí, ah, ó ní Lady K, Messiah lóbìnrin yìí o, Ọlọ́run dídí gbé dìde láti wá support àwọn bàbá Akíntóyè ni. Kò dẹ̀ sí tẹ́ bá gba Yorùbá Nation lẹ́ni, tẹ́ bá kọ́tàn mega rally, wàláhì, ìtàn Yorùbá Nation ò pé. Gbogbo àwọn tó wà nínú mega rally, tí ẹ bá ń sọ nípa àwọn YSDM, ẹ yọ àwọn mega rally sẹ́gbẹ̀ẹ́, ẹ yọ wọ́n sí ẹ̀gbẹ́. Gbogbo ohun tí Elédùmarè tó fún wọn tí wọ́n fi ń jẹ́ ènìyàn ni wọ́n fi ṣe Yorùbá Nation tinútinú, tọkàntọkàn, tọkàntọkàn. Nígbà tó ní kó máa dáwó sínú account òmìnira tó gbé sílẹ̀, ó níye thousands of dollars táwọn people yẹn gbé síbẹ̀. Ó níye. À, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Kí Ọlọ́run kó jọ kó gbalẹ̀ Yorùbá fún wa. Gbogbo àwọn tó wà nínú mega rally, wọ́n ní story gidi nínú ìrìnàjò Yorùbá Nation. So ṣàṣàlẹyàn tí ò fall sí trap Dúpẹ́. So ìwọ̀nba la lè blame àwọn tó wà ń bẹ̀ mọ́. I can't blame them. Ó ti ṣe mí rí. Ṣùgbọ́n èyí tí abiyamọ tó lè lọ gba lọ́ọ̀yà yẹn, mo mọ̀ pé mother mi before before máa wà ń bẹ̀ pẹ̀lú Yayo Brown. Ẹ ya make sure wípé ẹ ṣe àṣepé iṣẹ́ yín, ẹ parí iṣẹ́ yẹn kó pé pérépéré, kẹ́ gbà wọ́n jáde. Àtúnbọ̀ àtìdí ẹyẹ yàn ó pọ̀ ńlẹ̀, ẹ gbọ́ wérewère nípa Dúpẹ́. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell, torí ó lè jẹ́ calling show la máa padà wá ṣe nígbà tá a bá gbé síta tán, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí gbé àwọn nǹkan tẹ́ expect síta, kẹ́ lè mọ̀ pé ọmọbìnrin yìí, ah, ó bá nǹkan jẹ́ jù. Ó dẹ̀ sì tún ṣe kíni, ó tún láwọn ìgbésẹ̀ tó tún gbé. So ẹ subscribe sí YouTube channel, ẹ tẹ all notification bell ní kẹlò. Ẹ̀yin tẹ́ bá kí gba notification, àbí tó jẹ́ pé tá a bá ti ṣe live ẹ kí gba notification, ẹ pa notification bell yìí, ẹ ò subscribe, kẹ́ wá subscribe padà, kẹ́ wá tẹ all notification. Agogo yẹn, tẹ́ bá ti tẹ̀ ẹ́, ó máa gbé oríṣiríṣi wá fún yín. All ní kẹ́ click lé lórí, ẹ lè máa gba gbogbo notification wa. Ojú òní tì yìí, mi ò ní wá yín tì. Ẹ ṣeun gan. Ẹ má gbàgbé aṣọ ní Lady K ìta. Mo láwọn aṣọ ọkùnrin náà o, mo dẹ̀ láwọn lace coloured yàtọ̀ sí white. Ẹni tí mo ṣe fídíò yẹn fún, in fact, tó bá sọ pé number one best customer mi, àwọn ni. Mi lè sọ iye ìgbà tí màmá yẹn ti bá mi raṣọ. Bọ́n ṣe bá mi raṣọ lọ́ bá mi ra African food. Wọ́n ra African food, mo send ẹ̀ sí wọn l'Amẹ́ríkà. Wọ́n tún rà fáwọn èèyàn wọn tó wà ní Canada bíbá yìí. Live ni mo ti ń sọ yìí. So àwọn ni mo ṣe fídíò aṣọ yẹn fún. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra African food, African food mi wà pa. Tí African food mi ò bá dání, èèyàn tó wà l'Amẹ́ríkà wọn ò ní sọ pé kí lọ bá wọn ta African food. Ọlá ìpé mo jíyàn kan ní ẹgbẹ́ tí wọ́n fẹ́ lọ sẹ́ni ọjà mi ṣe fídíò ni. Tẹ́ bá rí truck tí mo fi di African food ránṣẹ́, tí mo lọ post ẹ̀ ránṣẹ́ sẹ́ni tó ní kí n bá wọn ta fún. Ó tún láwọn èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ mi ó ti tán, because èlùbọ́ gidi ni mò ń tà. Èlùbọ́ ṣú mi, kò ń ṣe èlùbọ́ mix.
Èlùbọ́ gẹ̀dẹ̀ mi kì í ṣe mix one, kì í ṣe tó máa máa rùn mọ̀nàmọ̀nà. No, èlùbọ́ mi ò rùn. Èlùbọ́ ṣu gidi ni mò ń ta, èlùbọ́ gẹ̀dẹ̀ gidi. So èlùbọ́ gẹ̀dẹ̀ mi, àwọn èèyàn rọ̀ ṣe ẹ̀gbọ́n ti tán. Ó ní ìyàwó tó tún ti book sílẹ̀ pé tó bá ti dé báyìí, kí bá wọn gbé ránṣẹ́. So mo lélùbọ́ iṣu náà tó fine gidi. So èyí tí a bá fẹ́ ra African food, ẹ̀gúsí wà, edé wà, stockfish mo ní stockfish, semo wà, poundo yam wà, gàrí wà. Ẹ jọ̀ọ́, patronize mi. Ojú òní tí àwọn ọmọ yóò ní dológo àná ẹ ní ṣíṣe gbogbo lòwò ni mí. Tẹ bá tún wá fẹ́ ra àwọn jewelries, ọdún ló ti dé yìí, mo láwọn fine fine jewelries. Ẹ tètè order ọjà yín kí n tètè bá yín send ẹ̀, kí n tètè bá yín send ẹ̀. Tẹ bá fẹ́ kó débẹ̀ fast fast, 3 days available. Tẹ bá fẹ́ one week, tẹ bá fẹ́ 2 weeks, tẹ bá fẹ́ one month, kó fi dọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, kò dẹ̀ wọ́n, owó shipping ò wọ́n. So ẹ pè mí, kò síbi tí mi ò lè send ọjà sí. Gbogbo ẹ̀yin mummy mi tẹ bá sanra o, mo ti bọ́ aṣọ yẹn. Ẹ wọ aṣọ tí mo wọ̀, orange colour yìí. Aṣọ yẹn tóbi dáadáa. Mo ní small size náà, gown ni, ó dẹ̀ ní gèlè. Gbogbo àwọn léèsì mi ló dẹ̀ ní inner náà. Gown ni, òun ní aṣọ òkè pẹ̀lú àdìrẹ ni òun nìyí. Look at it. I have another colour. Ẹ̀yin tẹ́ bá like orange yìí, ẹ̀yin tẹ́ bá sanra, ìbáwò yín kẹ́ ga, kẹ́ fì dáadáa, kẹ́ giant, I have your size. Ẹ bá máa sanra púpọ̀, I have your size. Mo ní irú style náà tó tún jẹ́ pé oníṣòkòtò, tó tún ní ṣòkòtò materials gangan. I have them. Mo ní wọn lóríṣiríṣi. Ẹ jẹ́ patronize mi. Ojú òní tí yìí ṣe ń kúnlẹ̀. Ẹ ní sórí burúkú láyé yẹn. Àwọn ọmọ yóò ní dọmọ lọ́mọ, ẹ ní dológun àná, ayé òní kan yín lẹ́yìn ọ̀kan. So ẹ patronize mi. Jewelries wà, purse wà, gbogbo ẹ ní mo ní. Tó bá dẹ̀ tún jẹ́ spiritual items lẹ́fẹ́, gbogbo ẹ̀yin tẹ́ nídìí ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ arọ́bí, ọṣẹ back to sender, òróró ìṣẹ́gun, òróró àánú, curse breaker lóríṣiríṣi, anything spiritual items, and all my spiritual items, they were all active. Èmi ò kí ń léèyàn kiri pé ẹ fẹ́ ra spiritual items. There are so many people tẹ́lẹ̀ pé tó bá ti pè mí, àlédìkè ẹ báyìí kẹsàn-án báyìí káwòdì, àwọn onídàá ọkọ báyìí, àwọn onídìí kan tẹ́lẹ̀ bá ti pè padà, I won't come force you because mo mọ̀ nǹkan tí mò ń ta. Ó dá mi lójú, ó dá mi lójú. Ẹlẹ́mìí máa ní àlédìkè tẹ̀ wá pè mí mọ́. Èmi ò léèyàn. When it comes to spiritual items, I don't pursue people. Ẹ lè fẹ́ ra aṣọ kí n máa ní àmọ́ mi ìgbúrò yín máa ṣe tẹ́lẹ̀ fẹ́ rà, but when it comes to spiritual items, ó ṣùwọ̀ fún mi ní mi iṣẹ́ tó fẹ́ fagídí ta spiritual items. Àdúrà ń gbà, àwa la ò sí bábá bíi tàtijọ́. Even this particular people person only so many things not allow me. So please patronize me. All my ọjàs are very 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 good. Ojú òde ní tìyín, ẹ ní wọ́wọ́ tì, ẹ ní dààmú, ibi ò ní ṣẹlẹ̀ sí yín, ìdààmú ò ní wọlé tán yìí. Ogun ayé gbogbo wa ló máa ṣe, àdúrà wa máa gbà. Àwọn African food mi débẹ̀ confam ni. Mo ní palm oil, mo lẹ́gùsí, ọ̀gbọ̀lọ̀ mi ti tán, ọ̀gbọ̀lọ̀ ti tán, èlùbọ́ṣú ti tán. Àwọn nǹkan kan náà wà tó yẹ pé mi ò ní mọ̀, but mo fẹ́ make sure wípé yes, mo túbọ̀ tajà sí kí n lè load wọn once wọlé. So mo dẹ̀ lé ọ̀fadà rice, ọ̀fadà rice tó wà pa, tó fine, nice one. Ọ̀fadà rice mi cheap, ó cheap góbẹ̀ láti $20. Tẹ́ bá dẹ̀ rí size $20 yẹn, very big size. Kò sẹ́ni tó rà tó lọ sọ pé aṣáájú ilé lẹ́ta $20. Àlùbáríkà lójú, àlùbáríkà lójú bí ti torí pé mo wà lóyìnbó. I know how bówó yẹn ṣe rí. It's not easy kí wọ́n máa ta cocaine fún yín. No, tí bá ta cocaine fún yín lé ní ẹ̀ ní wá lọ́la, ẹ̀ ní wá lọ́la. Ètè níyẹn ò dẹ̀ lè tó mi jẹ títí ayérayé, àfi ká ẹ máa wá bá mi rajà. Òun ni màá máa jẹ́ ní ọlá yín. Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́yìn náà jọ Ọlọ́run pẹ́. Ẹ ṣé gan, mo dúpẹ́. Subscribe sí YouTube channel, akẹ́tọ̀ notification bell. Ire o.